Please, please.
Odídẹrẹ́ lóko ìdárò.
Ọ̀nà!
Ẹyin ojú ẹ̀.
Yes.
I love your shoes.
Ṣé love ni àbí lust? Yeah. Ah! Ìyá yìí pọ̀.
Kò sí nǹkan kan tó lè sọ fún mi tó lè jẹ mí.
Ara fún mi sọ, ṣé ẹsẹ̀ pé òun fara tàgbo?
Báyọ̀ fara tàgbó.
Fine boy ni mí o, ó sì gbà.
Ẹ dákun, ẹnu wo ló fi sọ́nà?
Ilé ni.
Má jẹ́ ń farúgbó ara jìyà.
Àlejò kan ti dáṣẹ̀ wọnú ilé rẹ̀.
Àlálejò.
Remember you're meant to come to my house and meet my mom?
You're bringing me home.
Kí ló dé tó ti débẹ̀ látàárọ̀ tó ti kúrò nílé?
Ẹ ní àwọn àlejò.
Ẹ káàsán máa o. Tókẹ́.
No promises.
Sure, sir.
Have no plans to break anything. But you are my spare.
Àṣẹ ń bẹ lórí àwọn wa, ìpè abiyamọ mẹ́fẹ́. Àṣẹ ń bẹ lórí àwọn wa o, ìpè abiyamọ mẹ́fẹ́. Ayé ń lọ adẹ̀mútàn, agbọ̀rọ̀ dùn gbọ̀rọ̀ wa rò. Òbí ẹ̀ rọra ṣe pẹ̀lú ọmọ ẹ̀. Ìpè abiyamọ mẹ́fẹ́. Òbí má sọ̀rọ̀ òdì sáyé ọmọ rẹ̀. Ìpè abiyamọ mẹ́fẹ́. Ọmọ mi torí rẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Ọmọ mi torí rẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Torí ọmọ náà ṣàlà ṣe ń gbáyé. Torí ọmọ mà ní. Ọmọ yìí má pa mí, má pa mí, tó bá yá di má para rẹ̀. Ó jẹ́ yá gbẹjẹ mọ́ wa, má wùwà èpè. Má wùwà èpè. Òbí ò ẹ rọra ṣe ẹ. Ọgbọ́n lolútọ́rọ́ fi ń lolú ọ̀rọ̀ ẹ̀yin òbí. Ẹ̀yin òbí wa. Ìmọ̀ràn náà ní kẹ́fì máa bá wọn lò. Ìmọ̀ràn ní kẹ́ máa gbà wọ́n. Kẹ́sí wọn ń gbẹ̀rẹ̀ pàkọ́ lẹ́wà fún. Ẹ̀yin lọ́lọ́run wọn. Ọmọ tá a kọ́ tá a kọ́ àgbélé tá a kọ́ tá. Ìpè abiyamọ mẹ́fẹ́. Ìpè òbí láyé ọmọ ó ní ipa púpọ̀ ṣe gbọ́. Bẹ́ẹ̀ ni o. Ìpè abiyamọ mẹ́fẹ́. Àdúrà ni mo gbà fún yín, ọmọ mi wà dàgbà wá dògbò. Àdúrà lèmi ṣe fáwọn ọmọ mi wà dàgbà wá tọ́lá. Àdúrà mo ṣe fọ́mọ mi ò ọmọ rẹ̀ adédé. Àṣẹ ń bẹ lórí àwọn wa, mo ṣe ní ká rọra lò. Èpè òbí ò dáa lórí ọmọ. Èpè òbí ò dáa o lórí ọmọ. Gasco Films Production ló lẹ́gbàá yẹ. Gasco Films Production ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n. Ìpè abiyamọ mẹ́fẹ́. Èpè òbí lórí ọmọ wa èèmọ̀ dá o. Ìpè abiyamọ mẹ́fẹ́. Èpè òbí lórí ọmọ ó máa mú fàṣẹ ìbáyé ọmọ. Ìpè abiyamọ mẹ́fẹ́. Òbí ẹ rọra làṣọrí àwọn yìí lórí àwọn ọmọ yìí ní dáradára. Ìpè abiyamọ mẹ́fẹ́.
What's up, nigga?
Olúwaṣèyí.
Hey, yo, nigga.
Òmùgbó ni èmi ni nígà.
Daddy, ẹ má bínú sir. Ẹ má bínú sir. Ah, Daddy, ẹ má bínú.
No, kí ni nǹkan náà tó ń ṣe tó wọ̀ ẹ́ lẹ́rìí tó fi mọ̀ pé mo wọlé mo jókòó? Bàbá yí ẹ ò fẹ́ dá.
Daddy, I was carried away ni.
Carry the way yẹn gan ló máa carry ẹ̀ ìwé. Kí ni ẹ ti wẹ̀ lọ́nà?
Ah, Daddy, ah! Yeah! Mistake ni, Daddy. Mistake ni, Daddy.
Pé kí ni kó wọlé lọ kó kúrò níwájú mi jàre.
Go, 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 go.
Òbí rárá ló wà ẹ́, ìpè abiyamọ àìmọ̀dá. Tẹ́tẹ́ la bí bọ̀dá, ó jẹ́ àtẹ̀rò rẹ pa. Wọ́n ń gé ẹ lọ́wọ́ ń bọ̀ rògà ò abẹ́ òrí. Ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkì gbẹ́ abẹ́ òrí. Má hùwà ìpè ọmọ mi ò làǹtìlanti.
Wùmí! Mama! Ma! Èmi ti fẹ́ lọ sí airport. Gbogbo àwọn nǹkan tí mo ní kò ṣe sílẹ̀ fún Lucia. Mi ò ní ìdásẹ́ tí kò ẹ̀, o ti mọ gbogbo àwọn nǹkan tó ń jẹ. So get everything prepared. In case tabari tó bá tutù, nígbà tó bá fi máa dé, wàá bá microwave.
Wo bó ṣe bẹ̀rù rẹ náà ló kú máa rí o. Amúrẹ̀wù rẹ wọ òkè lẹ́wọ̀ rẹ wọ sálẹ̀. Àṣẹ ń bẹ lórí àwọn wa òbí ẹ̀ rọra lò. Gbàdúrà fọ́mọ lójoojúmọ́ mà ní.
Sweetheart,
Ọmọ mi wá gbó wá tọ́ lórí ìwà ṣeré.
ẹ rí nǹkan tí mo rí lẹ́nu.
Kí ni ẹ?
Ìpè òbí ò dáa lára ọmọ o, ṣe gbọ́.
Ṣàdédé ni mo máa wà nínú ṣọ́ọ̀bù tí mo dédé rọ́mọ mi tó wá kí mi lẹ́kọ̀ọ́.
Òbí
Okay.
Ó lóun wá kí mi.
ìpè abiyamọ mi fẹ́.
Yeah.
Bínú mi ṣe dùn nìyẹn pé mo rọ́mọ mi tó wá kí mi, mo bá ní kó jókòó pé kí n sáré attend àwọn customers. Ǹjẹ́ mọ̀ pé ńgbà tí mo padà wá pé kí n fáwọn customers mi ní change, lówó bá ní kí n máa wọ̀ ọ́.
Ah, owó ṣe máa wówó tì.
Ẹ understand nǹkan tí mo ń sọ ni, àní Lékan jí mi ní owó. Ó embarrass mi ní ojú customers ní òní tó jẹ́ pé in fact ẹsẹ̀ mi wọlẹ̀.
Àìrọ̀. No, àmì ò agree pẹ̀lú ẹ, Lẹ́kan ń jalè.
Ẹ̀yin lẹ tún sọ lé pé Lékan kì í jalè.
Kí kò jalè, ṣé bí wọ́n sọ pé kò ń jalè? Gbogbo ìgbà tó bá jí nǹkan ẹbí tèmi bá sọ̀rọ̀, wọ́n máa sọ pé wọn ò jalè, so ọmọ yẹn ò lè jalè náà nìyẹn.
Mo ṣẹ̀ṣẹ̀ wá rí àrídájú báyìí sí ni pé lóòótọ́ ó lè pọ́nbélé ní Lékan.
Ọlọ́run ò ṣe o, tó jẹ́ kó ṣe sọ́dọ̀ tiẹ̀ náà.
Ó ìwọ lẹ tún sọ yìí.
No, Ọlọ́run ṣe, ọ̀hún pé tí ò bá jí nǹkan ẹ ò ní agree pẹ̀lú èmi pé ó ń jalè.
Nǹkan tí mò ń sọ ẹ wo almost embarrass mi lójú customer o.
Èyà.
Eh? Mo insist wípé òun ló mú owó yẹn pé mo dẹ̀ fẹ́ search ẹ̀. Bí mo ṣe bá owó mi lápò Lékan nìyẹn.
Ìgbà tó wá ṣàjẹ́, ó wá bá a níyẹn.
Mo gbówó yẹn ń bẹ̀.
Lẹ́kan,
Ah.
ṣé yín? Pé Lẹ́kan fún mi.
In fact, ó sú mi. Ẹ̀yà bá wọn wí. Ọlọ́run.
Ṣé wọn gbọ́ pé mo pe àwọn ni?
Ó yà mí lọ, ó tiẹ̀ sú mi. Ẹ̀yà bá wọn sọ̀rọ̀.
Ǹjẹ́ kọjá kan débì?
Yes, sir.
How are you? Ẹ̀gbọ́n ẹ̀dá.
Yes, sir.
Oh, okay.
Daddy. Ẹ̀ ń pè wá.
Ẹ mo pè ẹ́. Ẹ kú gbogbo ẹ̀. Ẹ kú ọjọ́ gbogbo. Ẹ kú gbogbo gbà. Mr. Lekan, wọ́n ní ìgbà tẹ́ lọ sí ṣọ́ọ̀bù mọ́mì yín, ẹ tún ṣe àwọn abracadabra kan. Ẹ gbẹjọ́.
Mi ò understand nǹkan tẹ́ ẹ sọ, sir.
Kí ni òye ẹ?
Kò lè yé.
Oh, are you telling me pé mo parọ́ mọ́ ẹ̀ ń sìn or what? Ìwọ kọ́ ló wá sí shop tó wá mú owó nínú purse. If I ò jí. Ẹ èmi ni.
Jọ ò jí owó. Èmi ti jẹ́rìí ẹ̀. Àmọ́ ìgbà tán tú àpò ẹ̀, kí ni wọ́n kó jáde rẹ̀?
Ẹ má bínú, sir.
Tó gbé ìṣe yẹn tó gbé dé ṣọ́ọ̀bù mọ́mì yín. Ṣé rí ibi tẹ́ ẹ jalè dé nínú fámìlì yìí, ó tó gẹ́. Ẹ mọ nǹkan tẹ́ ẹ máa ṣe fún mi. Èyí tó kéré jù nínú ẹrù yín, èyí tó tóbi jù nínú ẹrù yín, kẹ́ kó jáde. Me, I don't want to see you guys in this house again.
We are sorry, sir.
We are sorry, sir. Ẹ má bínú, sir.
Ẹni tó bá bẹ̀ mí ò ní jèrè ọmọ o.
Àbá sweetheart, má ti lọ síbẹ̀ yẹn torí Ọlọ́run kọ́ mi.
Iṣẹ́ èṣù ni iṣẹ́ èṣù.
Rédèrèdè ló ń sọmọ rí odó o.
Gbẹ́nu sọ̀rọ̀ ẹgbẹ́nu yín sọ̀rọ̀. No, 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 má ti lọ síbẹ̀ yẹn dájú.
Ọmọ rí odó kì í rí di jókòó.
Àní kò mọ sweetheart, má ti lọ síbẹ̀ yẹn, ẹgbẹ́nu yín sọ̀rọ̀.
Ah, daddy.
Ṣọ́rọ̀ wà lẹ́nu yín.
No, ọ̀rọ̀ wà lẹ́nu wọn torí kò ní dáa fún
Sweetheart, no, sweetheart. No, sweetheart mi jọ torí Ọlọ́run. Ẹ kì í ṣe wípé bóyá mo ní kaba débẹ̀ yẹn. No.
ẹ ká má bàa débẹ̀.
Torí Ọlọ́run, daddy, please. Ẹ má ṣe báyìí náà. Tẹ bá lé wọn jáde ńsìn, kí lẹ fẹ́ kí gbogbo ará àdúgbò máa sọ? Wọ́n sọ pé torí pé mi kọ́ ni mo bí wọn. Torí ẹ̀ la ṣe jọ pawọ́pọ̀ pé ká lé wọn jáde, ẹ jọ̀ọ́ náà. Ọlọ́run fi lé wọn síta.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe ń rí wọn lórí ìkúnlẹ̀ bí kí n máa bù wọ́n lépè ni.
Bóyá kọ́ máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ irọ́, ẹ jẹ́ ká fi lè, ẹ jẹ́ ká fi fà wọ́n létí.
Bóyá
Ṣé mo pé mo sọ pé wọn ò ṣe dọ́dọ̀ mi tẹ́lẹ̀?
àní bí mo ṣe ń wọ̀ tí báyìí ń wò wọ́n lórí ìkúnlẹ̀, máa yìí máa ṣe pé.
Ẹ̀yin dẹ̀ máa gbọ́ ẹ gbọ́ta irọ́ ẹni kẹ́ máa lọ ẹ tiẹ̀ lọ́nà.
Ó dá rédèrèdè ló ń ṣọmọ orí odó. Ọ̀fọ̀! Àdánù!
Sweetheart, má bínú torí Ọlọ́run, jọ̀ọ́ má jẹ́ ká lé wọn síta, jọ̀ọ́ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìwọ ló ń gbà wá kó gbà nù lé.
I'm so sorry, ẹ foríjì wọn. Honestly, ó fọ́.
This is going to be the last warning.
Mo gbà.
Tó bá tún ṣe bẹ́ẹ̀, mo lè pa wọ́n fúnra mi.
Ah, kò tiẹ̀ lè tó yìí.
Máa fi poison sí tí wọn ní mọ̀.
Ẹ wọn kò ní wọn ní ṣe irọ́ kò irọ́, àwọn ọmọ mi náà ni wọ́n.
Yes. Ìbú ọkọ ló bí wọn. Tí n bá poison tí wọn sọ pé mi bàbá mi kọ́ ló bí mi.
Èmi á dẹ̀ make sure pé wọ́n ṣerú ẹ̀ mọ́.
Ọmọ rẹ̀ ìpè abiyamọ mẹ́fẹ̀ẹ́. Ọmọ
Ah, 80.
Lọ́wọ́ wa. 80 ni ó bá ó yá ó bá.
Ele.
Ojú mi máa fẹ́ bẹ̀. Ọlọ́.
60. Ọwọ́ ẹ ti
Ó bá sẹ̀.
Ó yá lọ.
Ó bá.
ikú ọwọ́ ẹ, ikú ọwọ́ ẹ.
Kí ló wí? Òkè. Ẹ bá ń kówó. Ọ̀gbẹ́ni bá.
Ah!
Ẹ pé mi lówó ṣàrè.
Figo wa.
Ẹ bá fẹ́ mi yín ta.
Ẹ ọmọ kan tó ṣẹlẹ̀, ọmọ kan tó ṣẹlẹ̀, má wọrí, má wọrí, má wọrí. Ṣáà ok, mi ti set bẹ́ẹ̀.
Ọ̀gbẹ́ni náà.
Mi ti set bẹ́ẹ̀. No, fóònù ni.
Ìwọ ti play lọ bẹ́ẹ̀ tó jẹ nìyí.
Òun ti play lọ bẹ́ẹ̀.
Ẹ tó jẹ lọ bẹ́ẹ̀.
Ẹnì ṣe mo ti play lọ.
Ẹ dà, ẹ dà lọ, ẹ dà lọ.
Ẹ ọmọ kan tó ṣẹlẹ̀, ó dà pé àwọn bíbí mi, wọ́n fẹ́ máa lo iṣẹ́ fún mi. Ìwọ kọ́kọ́ dà.
Ọmọ bá dà má fọ̀.
1-1 ni.
Ojú yín ó máa pẹ́pẹ́.
Okolo 70.
Níbo? Ẹ lè bá. Ẹ jẹ́ kí èmi tún dà.
Ṣé ẹ sá fún
Ẹ wọ́n dà.
Kí n dà.
Dáìsì?
Torí lọ́wọ́ ẹ̀mí ni máa dà last. Tó dẹ̀ ṣọ́ pé máa la ogun wọn yá.
Irọ́ náà gbogbo ẹ̀.
Ilẹ̀ 1-1 ni.
Bá ń kówó.
70 bàbá ṣì.
Ọmọ bá má fọ̀.
Fọwọ́ kan.
Ẹ̀gbọ́n mi, Lebra Tempo Lebra dos 10
Ọmọ pé blood ó ti yẹ.
Ojú yín.
Lọ́wọ́ wá.
11 12.
Níbo?
Ẹ̀gbọ́n,
Ó yá kó Dáìsí ọmọ Yèmí. Àwọn ilé ìkẹ́.
àwọn tó ń jà sí ni o.
Àwọn ilé ìkẹ́.
50 ẹ dà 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 dà. Àwọn ọjọ́ musolókun. Okolo méjì.
Iṣẹ́ tèmi ṣe jẹun rèé.
Ó yá.
Tẹ bá fẹ́ mi ta màá jẹ.
Ó jẹ́ ẹnu ẹ ti pọ̀ jù.
50 ẹ tó jẹ nìyí. Ẹ ó kí figo, ó kí figo. Ẹ sẹ́ẹ̀tẹ̀ ẹ̀gbọ́n mi.
Mi ò ráyè wèrè iṣẹ́ táwa ń ṣe.
Ẹ̀gbọ́n ẹ sẹ́ẹ̀tì jàre.
Wá, kí ni problem ẹ náà? O kàn pariwo ẹsẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀. Ah, ṣé wọ́n ti gbàgbé ni? 15 bay màlá kó wọ́n bíbá yìí.
Ẹ̀gbọ́n ẹ
Ó kú 1 bay, ó tún pariwo ẹsẹ̀ ẹsẹ̀. Ṣé tó bá tún jẹ́lé, ṣé o fẹ́ ká fẹsẹ̀ rìn lọ́lé ni?
nígbà tẹ́ ń da òkòlò ẹ̀ ń da single single. Ẹ sẹ́ẹ̀tì
Ọ̀gbẹ́ni wa,
Ẹjẹ́ lọ.
jàre.
1 bay tó kù lọ́wọ́ mi lélẹ́yìí, mi ò dẹ̀ bí amú sẹ́ẹ̀tì mọ́.
Ọmọọba, ọmọọba, fún wọn bèèyàn àjọ wà náà ni má fọ̀.
Ẹ ó ti fọkàn mi balẹ̀ bẹ́ẹ̀.
Àní o má fọ̀.
Mr.
Ó ti yẹ ọ̀rẹ́ mi.
Nice Guy.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa lọ pẹ̀lú 1 bay yìí báyìí.
Àjọ wà ní.
Ọlọ́ ẹ̀gbọ́n
Ṣé ká kú lọ 1 bay 1 bay àbí? Ẹ tá bá lọ 1 bay 1 bay, tí bá jẹ wọ́n, mo ti gbá bí 3 bay.
Kí ló dé o máa jẹ́ tírí bèè o máa kó gbowó straight ni.
Ó yá, 1 bay já lọ, já lọ, já lọ.
Ẹ wọ́n á bí ń gbà yẹn. Ẹ lọ wá wá ń bè.
Ẹ já lọ. Ẹ nà ó ti yẹ.
Ẹlẹ́mi ló máa láàsì nìyẹn o.
Kí ló ń ṣe àti pojú ẹ̀dẹ̀ ọmọ?
Ó ti yẹ. Bóyá ìwà ẹ̀ ṣe máa kó gbogbo 3 bay ẹ bẹ́ẹ̀, ó ti yẹ.
Straight.
Ẹ filẹ̀.
Àdúrà mi náà ni.
Níbo?
Ẹyọ. 2-1.
Kó game, kó game. Levi.
Ah, 90.
Ẹ lè bá.
Ah,
Bá kówó jọ.
70. Ah,
Sanwó fọlọ́wọ́.
òkì figo tẹ̀lé ayò. Ìjẹ́bọ̀ ní ìṣẹ́gbọ́n set.
Ọ̀rẹ́, farabalẹ̀, calm down. Ó ti yẹ mọ̀ pọ̀ ọ̀rẹ́ lèmi àti ẹ̀ náà.
Ah, gidi gan.
Báyìí ká fi ṣe oníjà náà.
Òótọ́ dẹ̀ ni
Wo bí mo yẹn ń bá ẹ sọ̀rọ̀, kò sí ṣì ń gbá lápò mi mọ́ o.
ọmọọba màá láti ẹ̀ tí ọkọ fèmí lówó náà kọ́kọ́ bá ń kówó mi náà.
Ẹ lógo,
Ọmọọba ń kówó kí ló ń ṣe ẹ̀?
ẹ lógo jàre, ẹ yọwọ́ jáde.
Èló ló ní? Ó yá, mo ti fi fóònù lẹ̀. A tún gba fóònù.
No, mi lè fi fóònù ta náà. Ó máa ní kò sówó kankan lọ́wọ́ mi mọ́sẹ̀. 15 bay tí mo kó wáyé báyìí, wọ́n ló jẹ́ gbogbo ẹ̀ tán.
Ẹ fi bàtà yín ta.
Kí ló ṣe ẹ̀? Ayé ẹ̀ fẹ́ ta ni. Ìwọ ló máa fi bàtà ẹ̀ ta, kí ló ń wọ́ọ̀rì ẹ̀ náà?
Ọmọọba sẹ́nà kánú ń bẹ.
Wá ẹ láàsì wa jàre, ẹ mí sí wa lára.
Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Kí ló ń ṣe ẹ̀? Ṣé mo pé ibi tó fa ibi tẹ́mi mi wà ní ewé ní wèrè?
Ó ti yẹ.
Mi ò kàn kí n fàájà, ẹ yọwọ́ jáde.
No, mo má yẹ ká fi ṣe torí ìjà, ó ti yẹ. Ẹ ọ̀rẹ́, má yẹ ká tún máa long tí ó ti yẹ wọn pé tó bá ti jẹ bẹ́ẹ̀, ó máa láti last.
Ó mọ̀ pé ẹni kò sẹ́nà kánú bá
Àní 15K, 15K ní gbogbo owó tó jẹ sẹ́, 15 b.
Ẹ tẹ̀ láàánú èèyàn.
Ẹ tó wà ẹ àbúrò mi tó ń wo gan gangan ló ṣe onílé tó gbowó jọ tó ṣe ó láti fóun náà lówó.
Mo gbọ́, ó sọ lẹ́ẹ̀kan.
Ó gbọ́ à tó bá gbọ́ wá fún wa lówó náà.
Ẹ̀gbọ́n jẹ́ àwọn lọ jàre. Wọ́n rán yàn wá síbí báyìí,
Ibo
Níbo lẹ ń lọ ẹ̀gbọ́n
kí ló ń ṣe ẹ̀?
má ṣe bẹ́ẹ̀.
ẹ láàsì wa. Ẹ jẹ́ ń fàájà, ẹ kó wá.
Ìwọ ló jẹ wọ́n náà, ìwọ ló jẹ wọ́n náà.
Ọmọọba wọn rán yín wá síbí báyìí. Tẹ bá fẹ̀mí yín ta máa jẹ́. Iṣẹ́ tèmi ṣe jẹun kẹ́ gbàgbé. Kí ló ń ṣe ẹ̀ náà?
Ẹ lọ́rọ̀ kan ẹ lè láàsì wa yìí. Ẹ lè láàsì wa.
Tó bá tún fọ́kàn máa gbà. Ṣé o mú àìmí ni?
À má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ẹ wà lẹ́kọ̀ọ́.
Ma.
Níbo ni wà àtàwọn àbúrò ẹ lọ látànà tí ẹ dágbére tẹ́ ẹ wá jẹ́ kí, in fact, mo fẹ́ ní hypertension díẹ̀ lóko. Ẹ wá ń wọlé láàárọ̀ yìí tó yẹ kí gbogbo wa ti dé church.
Ẹ wá wọlé láàárọ̀ yìí, níbo lẹ lọ?
Vigil, mọ́mì, a lọ sí night vigil ni.
Night vigil ló máa pa ẹ́. Night vigil tó lọ yẹn ló máa sọ ẹ́ dolórí burúkú.
Ah.
O ò ní kúrè o.
Ah. A lọ ṣe deliverance fáwọn kan ni.
Kí ló ń sọ? Ó ní haha. Wàá bí mi pé kí ni mo rí? Owó ìjọ tí wọ́n dá sí mi lọ́wọ́ tí mo gbé wálé, owó church. Àwọn ọmọ yìí ti jí gbé.
God forbid, daddy. A lọ ṣe deliverance fáwọn kan ni.
Ẹ deliverance ló máa pa ẹ́.
Church la ti ń bọ̀ sà.
Daddy, ẹ mọ́mì.
Wọ́n wá ṣe bí ẹni tó lọ night vigil so that à lè rò pé owó yẹn o, wọn ò sí lé nígbà tí owó miss. Ni wọ́n á gbé Bible yìí dání sìn, wọ́n sọ pé àwọn lọ sí night vigil.
Mi ò jí, ṣé wọ́n jowó ni?
Àmọ́ nǹkan pa owó church.
Ìwọ ò jowó, ẹ jowó, ẹ jí.
Àjowó.
Owó church.
A ti di born again now, sọ fún wọn now.
Oh, Daddy, we are not born again. Ah, ṣe gbogbo pálapàla yẹn mọ́.
A ti di born again.
Ẹ̀yin, ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ ẹ̀yin ẹ tó bá débi owó church ẹ̀yin ọmọ yìí.
Mommy.
Will you keep your mouth shut? Will you keep quiet?
Mọ́mì, a ti di born again, ẹ wo Bible lọ́wọ́ wa now.
Ẹ ti born again. Báwo wá lówó church ṣe mí sí?
I don't know. Ṣé o jowó ni?
Hello sir, ẹ jẹ́ kí n gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbọ́ lọ. Hello sir. Ẹ à, èmi ni màá pè yín padà, ṣé wọn pé mo sọ náà pé màá get in touch pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni sir. Ọ̀rọ̀ yẹn náà ni à ń sọ lọ́wọ́ ń sìn, wọ́n ti dé. So gbogbo wa àti ìyá wọn náà la jọ ń ṣe meeting lórí ẹ̀. Ah, no sir, wọn ò jẹ́wọ́ o. Wọn ò jẹ́wọ́, wọ́n yìí sọ pé àwọn kan làwọn gbé owó yẹn. Sir, wọ́n á pẹ̀jẹ̀. Ah, ẹ jẹ́ kán pọ̀. Ẹ sà, ẹ jẹ́ kán pọ̀. Ẹ má sọ pé mi ò like nǹkan tẹ́ ẹ sọ yẹn pé torí wọ́n jọmọ mi. Ẹ jẹ́ kán pọ̀ ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni sà, tó bá tún gbé lẹ̀ gan, wọ́n á pẹ̀jẹ̀.
Ah.
Okay, àfi tó bá tètè gbélẹ̀, okay, ó ti yé mi sìn. Tó bá tètè gbélẹ̀ ni wọ́n ò ní pọ̀ ẹ̀jẹ̀. Bí 2 minutes àwọn yẹn.
Tèmi bá mi. Ìwọ iye ìtẹ́ra yìí torí ọlọ́ ẹ gbọ́, ẹ gbọ́.
Daddy, ẹ bá pè wá kábàá yín wá sílé wà.
No, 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 daddy, calm down. Ẹ wo nǹkan tẹ́ ń ṣe yìí kò tí ì le tó yẹn now.
Ẹ wo,
No, daddy, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí ẹ̀ ní ìdẹ̀ now.
Tẹ́ ẹ bá wúkọ́, ẹ̀jẹ̀ yẹn ló ń bọ̀.
No, nǹkan tí à ń try láti sọ ni pé.
2 minutes tó sọ ti ń dín.
Ẹ̀yin náà
No, as in daddy, a ṣe lè ṣé wọ́n ló gbowó ni?
ẹ wo èmi
Daddy, daddy.
Gbẹ́nu sàn jàre.
Ṣo fẹ́ jẹ́ wọ́n tiẹ̀ ni?
máa jẹ́wọ́ daddy o.
No, daddy, nǹkan tó ń try láti sọ ni pé bá a tiẹ̀ gbé a lè bá yín wá.
A lè bá yín wá.
Ṣé yìí lẹ gbowó ni?
No, àwa kọ́, but a máa bá wọn wá now.
Ó yá, àníkẹ́ tètè lọ wá.
Ẹ wo, èmi máa jẹ́wọ́ o.
Tá a bá ṣe ń wúkọ́ tẹ́jẹ̀ ń bọ́lẹ̀ ń gbẹ, ẹ máa máa gbẹ ni.
Máa jẹ́wọ́ o.
Yé, ẹ
Èmi máa jẹ́wọ́.
Jẹ́wọ́ kí ṣé wọ́n ló
tètè.
Have you ever seen panla before?
gbowó ni?
Ẹ má jẹ́ kó tó
Okay, okay.
Yeah, you will gbẹ like panla.
Okay, daddy, ẹ wo, ẹ jẹ́ ká jẹ́wọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa kọ́ la gbowó, but ibi tẹ́ gbé sí yẹn á fi pé kò save, àwa bá yín tọ́jú ẹ̀ síbò mi.
Bóyá ló tó ṣẹ́jú kan mọ́ tó.
Okay, ẹ fún.
Ẹ tètè lọ, àníkẹ́ tètè.
Wàá wá gbẹ lórí ìjókòó.
No, a gbé síbi, a bá wọn tọ́jú ẹ̀ ni.
2 minutes náà fún yín, ìṣẹ́jú 2 náà fún yín.
Lọ gbé wá, lọ gbé wá bí tẹ̀ tọ́jú ẹ̀ sí.
Ẹ jẹ́ mò ń bọ̀, mò ń bọ̀.
Tó bá wúkọ́ má fura, ẹ̀jẹ̀ ló ń bọ̀.
Ẹ fún mi one minute.
Èmi bá mi àwọn ọmọ ẹ wọ́n mọ ìtorí ọ̀nà.
Àwùgbẹ ni. Bó ṣe ń wúkẹ́ ló máa fa omi mu, ara wọn máa fa omi mu.
Ẹ wá jáde, ṣé òótọ́ ni wọ́n máa pẹ̀jẹ́?
Of course.
Ẹ ṣé òpè gbé wá o.
Ẹ mo lọ sọ fún ọ lẹ́yìn. Wọ́n máa pẹ́jẹ́.
Ẹ tètè ẹ̀yọ́ ọmọ yìí, ó ti pẹ́ jù.
They will pọ̀ ẹ̀jẹ̀, bàbá yẹn ò ní parọ́.
Mo fẹ́ ṣe báyìí. Kí ni mo mọ̀ tí mo fẹ́ ṣe lára mọ́tò báyìí? Kí n tẹ̀ wọ́n bí wọ́n máa tẹ̀ lókè. Kí n fẹ́ ṣe ilẹ̀ díẹ̀ ti ṣe mí nìkan mo wà níbí báyìí. Crying out loud. Oh my goodness. What am I going to do? Oh. What am I supposed to do? Ilẹ̀ ló ti ṣú nísìnyí. Kí mo fẹ́ ṣe báyìí? Báyìí. Oh my goodness. God. Kí ni gbogbo eléyìí báyìí?
Ẹ kálẹ́ o.
Ẹ kọ́lé.
Ẹ kí ló ń ṣe mọ́tò yìí?
Ah, I don't understand. I've been trying to fix this car. Ìgbà tí kéde máa wò, ìgbà tí mo gbé mọ́tò kúrò ní láàárọ̀, kò fún mi problem, kò tẹ̀ fún mi ní any sign. I don't understand. Mo lè ti and it's late already. Ẹ wo time, ilẹ̀ ti ṣú gan báyìí. I don't know what to do.
Ṣé kò kọ̀ start ni àbí?
In fact, mo kọ̀ rọra ń bọ̀, ó dé dákẹ́.
Ilẹ̀ dẹ̀ ti ṣú o, ibi tẹ̀tẹ̀ wáyé risky, ẹ pé everywhere dúdú gan báyìí.
Mo ti try, try. I have tried all I could, but I couldn't.
Ṣé ti pé mechanic yẹn?
No, mo ṣe fẹ́ máa make call gan ni ẹ dé yẹn.
Jẹ́ kí n wo, ẹ kí n bá yín check ẹ̀.
Oh, thank you. And it's dark already.
Ẹ bọ̀, ẹ kí n àkọ́kọ́ mi lè ní.
Ah, okay. Èmi fẹ́ pè mí next. Tilẹ̀ ti ṣú. Everywhere is dark. Hey, be careful, please.
No, ẹ má worry, ẹ má worry.
All right, thank you. Ẹ wà careful. Are you okay?
No, ẹ má worry, ẹ má worry. Ẹ má stress ara yín.
Be careful. Be careful. Ẹ rọra, okay, ṣe tí lókùtà.
Ẹ bọ̀ sí.
Okay. Sorry.
Bátìrì yẹn náà ló máa gbé. Yeah, ẹ lọ start.
Okay.
Ẹ try, ẹ start.
Okay. Kò start o.
Okay, ẹ wá.
Bóyá kẹ́yìn bá mi try ẹ. Okay. Thank you. Are you kidding me?
Ó ti wà okay bẹ́ẹ̀.
Oh my God!
Kí ni bí bátìrì ẹ̀jì yẹn ló kàn ṣe?
Like, you're God sent. I'm so happy right now.
Thank
Thank you. Sorry, if you don't mind, what's your name?
you. Orúkọ tèmi ni Lékan.
Wow. Okay, I'm Lucia.
Oh, Lucia, okay.
So nice meeting you. If you don't mind, let me just drop you.
Ah, ilé mi ò jìnnà, just down the road ni.
No, we're standing. Come on, hop in. Let me drop you.
Ẹ máa gbé mi délé.
Yeah, come in.
Yeah.
Yeah, thank you. Come in, come in.
All right.
Thank you.
Ọmọ Dayọ̀ fún mi èwo ń wèrè. Ah, sẹ́ńgẹ̀ kí ló dà 5-7 sí ní ẹ. Ah, move me. Ọ̀gbẹ́ni set.
Sí ó wà lẹ̀.
Ó wà nílé àbí? Máa rí. Owó ṣàwà lọ́wọ́ ẹ̀ dáadáa. Ó máa fi lé yín ta lélẹ̀ ìtajọ wà.
Ọlọ́run.
5K. Ah.
Ibi rẹ̀ ṣì wà, aláyé. Wá ìwọ mo wá rí.
Ah ah. Kọ́sítọ́mà ọmọ ọgbọ́n.
Wá ẹrù rèé o, fi yá mi lówó o.
Mi yẹ lówó.
Ọlọ́run.
Kò sí wàhálà, èló ló fẹ́ yá? Ah.
Ẹ tí wàá rí tẹ́ḿbì, ká ta tẹ́tẹ́ lọ ká.
10 bay kò sí wèrè, 10 pay 30 as e dey hot kò sí.
Ẹ kí ló dé? O fẹ́ ṣá mi pa ni. Ó ti pọ̀ ju.
Ọmọ bá sọ̀rọ̀ kò sí time.
Bàbá wa o. Ṣé mo rí five gbà yẹn?
Ah, five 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 pay seven.
Ó ti pọ̀ ju yọ̀ nǹkan fún mi bẹ́ẹ̀.
Irọ́ tó bá lọ microfinance ò ní fi nǹkan dúró. Ọmọ bá sọ̀rọ̀ ṣó lọ bẹ́ẹ̀.
Kò sí wàhálà, ẹ ti jẹ mí lánàá ṣàbọ̀. Ó yá mú wá, mú wá, mú wá, jẹ́ ká ta lọ, jẹ́ ká ta lọ.
Property mi ni kò sí wèrè ní àfarabalẹ̀ tọ́jú ẹ̀.
Wá kówó wá jàre. Ẹ jẹ mí lánàá, ẹ tún fẹ́ jẹ mí lẹ́yìn.
Torí ibi tó wà yẹn rẹ̀ ò lè rìn.
Kò sí wàhálà, jẹ́ ká ta. Ó pé, ó pé, ó pé, ó pé.
Gbà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣebí five ló pe.
Ẹ èló lélẹ̀?
Mi ráyè wèrè o. Mi ìfẹ́ wèrè o gbọ́ o, ó yá gbà. Gbà.
Wàá kí lélẹ̀, ṣé wọ́n máa fi dúdú bò mí lójú ni?
A kò pe. Àrò pé sẹ́ńgẹ̀ ni ẹ ni.
Wọ́n máa nọ́ọ̀kẹ́ fún mi.
Èlé ló fẹ́ lọ.
Wá wá ń bè ẹ increase ball jàre.
Sí wèrè. Alpha.
Pẹ̀lú yàrá nàjà.
Sẹ́ńgẹ̀ mówó lẹ́jàre ìwọ náà set. Ah, ọmọ. Ok, mo ṣe ní five bẹ́ẹ̀. Ah, Ifá olókun lọ wò wá, róńbẹ̀. Ah, ọbẹ̀ ò síngẹ̀, ò síngẹ̀.
50 ọwọ́ rẹ̀ ti kú. Tempo.
Ọ̀gbẹ́ni.
Dáadáa.
Eléyìí kẹ̀. Eléyìí kẹ̀.
Yá. Mo jẹ́, mo jẹ́, mo jẹ́, mo jẹ́.
Ọ̀gbẹ́ni ó jẹ́ jàre.
Tírì ni o.
Ó jẹ́ òun leléyìí. Kí ló ṣe ẹ́?
Set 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 set.
Ó jẹ́ ìwo ló jẹ́.
Káwé ní bá rìn kọ́ má fọwọ́ kábọ̀ wá lọ. Ọ̀rọ̀.
Ṣé wà okay? O ṣe o. O like ibà mi.
Orí atmosphere yẹn bóyá nice.
But the environment is so cool and quiet. Mo love it gan.
Mo ti ẹ̀ mọ̀ kó máa like bí.
Of course I do.
Ẹ Fúnkẹ́ àfà. Ó kàn rọra yín kìíní mo mú nǹkan.
Ṣe máa mú, mo ṣe máa mú, máa wọ oṣù tí gbọ́n, máa wash me.
Like bó ṣe ń ṣe náà, àtàárọ̀ ọkọ̀ wo bí tó ṣe mú dé. Mo sọ pé mo fẹ́ ṣayé fún ẹ. Fún kọ́ sí mi lọ́rùn.
Má má ṣe léṣe.
Ọ ẹni ọ̀dà tí tó bá tó fẹ́ jẹ́ kí n.
Mo ti gbọ́n. Lẹ́yìn tí bá ti mọ gbogbo tó wà lórí tébù ìtàn, ẹ kò bá mi order pepper soup ẹlẹ́ja tó ta fẹ́rẹ́fẹ́.
Tó ta gidi.
Yes, in the fire.
Ẹja.
Ẹ̀ kí ló ṣé mo lè jẹja ni?
Wọ́n jíjá mọ́ta rẹ̀ báyìí.
Ẹja da lára ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀ náà? Ah, ah. Jọ o, má dọ̀ mi ò jọ o.
Ha.
Jọ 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 nítorí tọ́lọ́run. Fi sílẹ̀, jẹ́ kó jẹ nǹkan tó bá wù ú. Ṣé bí mi mo fẹ́ sanwó ẹ̀? Èmi mo fẹ́ ṣayé fún náà.
Okay o.
O kì í máa ń gbọ́ òwe àwọn Yorùbá tó máa ń sọ pé òrò lànà.
Yes.
Yeah, kí ló mi ló ń wò yẹn?
Wọ́n ní kò jẹja. Máa jẹ́ lọ o, ṣe ti gbọ́? Kò sí wàhálà. Ẹ̀yin kọ́, kí lẹ̀yin fẹ́ sí?
Ẹ wo àǹtí mi ti wà ókè báyìí.
Ẹ ṣe máa wà ókè, kí lẹ̀yin náà tí mo fẹ́ wà ókè.
Mi ṣáà ní rọra mi yó.
Àbí o, ọmọ bébì, òun atẹ́gùn ìbá ìwé yẹn pọ̀ ni.
Like, this atmosphere is so beautiful.
Ó make sense, ó make Ó tiẹ̀ mọ nǹkan tó ń ṣe mí ni.
Ọlọ́run bá ń gbọ́, ó make sense. I like Kí ni ẹ̀?
Mo kàn wish pé kí nǹkan tó lò bí àbí extra 5 days ní bíbáyìí. Èmi àti ẹ̀ka kan ṣáà tira mọ́ bíbáyìí, ká má lọ sí anywhere. Tá bá yẹn kúrò ní pool báyìí, ká máa wọ yàrá lọ ní, ká máa lọ sí kitchen, bá gbogbo corner bíbáyìí fún bí 5 days. Bó ṣe wá rí fuck up tó wà ń bẹ̀ ni pé ATM mi tó sọnù yẹn. Tí ò bá kí n ṣe tí ATM tó sọnù,
Òótọ́ ni.
ó ṣẹ̀ṣẹ̀ kí n ti ba bíbáyìí jẹ́.
Wow, I trust you.
Kò yí ẹ, gbogbo àwọn tó wà lórí tébù yẹn gan, mo lè ní kó fún ogún ọlọ́tí.
Ah, kí ló dé?
Mo lè ní kó fún wọn owó ni.
Ó pọ̀.
Mo jẹ jẹ́rìí ẹ̀gbọ́n mi, wọ́n á ti ba bíbá ẹ̀ jẹ́.
Jẹ́ kọ́ mọ̀.
Ah, baby.
Bọ̀ nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé, ah, ó tún wá lọ jẹ́ pé weekend la tún wá wà mọ́. Ká ní kò ṣe weekend ni, mo tún lè wọnú bank, máa tún withdraw now. But ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Ah, mo dẹ̀ like ìgbà ẹ̀ gan. Kò tí ẹ̀ wọ́n mi kí n kúrò mọ́. Ọmọ ATM yìí kò ṣe dáadáa rárá o.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó fẹ́ lo 5 days àbí? I'll foot the bill. O lè, I'll foot the bill.
Ọ̀rẹ́ mi.
As in, ó ní pé o máa sanwó yẹn.
Yes, but ó mọ̀ pé mummy wọn ò ní jẹ́ kí mi máa sùn ta. So màá kọ́ máa wá everyday, màá máa lọ, màá máa wá, màá máa. But wait o, má gbóbìnrin wá síbí báyìí o, mi ò fẹ́ róbìnrin kankan bí báyìí.
Èmi?
Mo trust ẹ now.
Èmi gómìnà wá síbí? Ah, níbi tó fẹ́ san 5 days fún mi?
I know.
Ṣé o mọ̀ pé tí máa ń wo obìnrin mi, ó máa ń jọkùnrin lójú mi ni?
Really?
Yes. Bó ṣe wà, ìwọ nìkan ni mò ń rí bí obìnrin láyé.
Wow. Oh, that's
Mọ́mì mi gan ti ń dọkùnrin. Ó fi mọ́ pé láìkẹ́ sí mi.
Oh, serious? Ẹ má bá mi ṣọ́ o, ẹ má bá mi ṣọ́.
Ah, ìwọ lọlé o.
Ṣé fẹ́ máa lé mi ni ẹ̀gbọ́n?
Ó máa lọlé.
Kí máa lọlé.
Ṣo fẹ́ dúró tì mí ni?
Màá máa lọ lé gbà yẹn máa
Ẹ dúró kẹ́ má bá mi ṣọ́, ẹ má bá mi ṣọ́. Ẹ má bá mi ṣọ́.
Àná ojú kan ládàá ni.
Bí ẹ látẹ̀kọ́ ní kí ló fẹ́ jẹ, ṣáà ní kí n ní sùúrù, kí n ní sùúrù.
Ó ṣe wá okay for now. Yeah. My dear, we like citizen really.
Hmm? Really? Thank you.
So nice, so nice.
Thank you.
Especially bó ṣe wá jẹ́ white yẹn.
Daddy ni o. Favorite color daddy lele, I'm telling you.
Like white.
Oh, daddy wọn fi white ṣeré.
So pé ẹ tó bá ti lo white, tó like white, ẹ tó máa neat ni.
Of course.
Because tí ó bá stain pẹ̀rẹ̀ wà tètè mọ́.
Mm-hmm.
Yeah. Torí ẹ̀ ni mo ṣe notice àwọn little little stain tó wà lára ṣe. Orú bẹ̀yẹn bó ṣe ń di brown. Tí mo bá tètè mọ̀, white tó ń rí yìí máa change colour.
Ó mì pé àwọn chairs yẹn ò ní ti tó àbí?
No, ọ̀dẹ̀ tí orí wọn wo bí edge yẹn náà. But tó bá wọlé table yẹn sìn, wàá rí pọ́ clean table yìí. But they did not clean those chairs. And before you know, ó máa di brown.
Má bínú. Bùnmi! Bùnmi!
Yes.
Ó ń ká mi lọ́wọ́ àbí? Bọ́sí, bọ́sí, bọ́sí. Jọ́ torí Ọlọ́run. Mo fi bẹ̀ta ló clean ibà lẹ́yìn. Answer the question mo ẹbí ẹ̀kú sọ́mọdá mi lọ́ka ló clean ibà lẹ́yìn.
Iṣẹ́ tèmi kọ́ ni iṣẹ́ Ṣadé àná.
Can you just imagine? Ẹ wọ̀rọ̀ ṣẹ́ wọ̀rọ̀ ọ̀dẹ ọ̀rọ̀ òpònú tó ń jáde lẹ́nu ẹ̀. Ìwọ kúlẹ̀ clean. I'm talking and you're standing. Look at that now. Mo lè máa fún ìgbà tí ń sìn, you stupid ni. Can you just imagine? Ó ní pé orí ẹ̀ ò tiẹ̀ pé àwọn ìjọ ẹ̀kọ́ kó fi lọ́pọlọ olùkọ́ fi tóbi òṣì ọkọ̀ ń jẹun sí wa lọ́rùn. Imagine that!
Lucia.
Mọ́mí ìṣẹ́ sí nǹkan tí wọ́n sọ fún yín nìyẹn. Nǹkan tí wọ́n bá yín sọ ni pé àwọn pípọ̀ yìí wọn ò wúlò.
Dúró, dúró, hold it there. Bùnmi, ma, kí ni ìtumọ̀ ilé? Kí ló ń ṣe lórí ìkúnlẹ̀?
Wọ́n sọ pé kí n kúnlẹ̀.
You are very stupid. Bùnmi, have you gone nuts? Sórí ẹ ti yí o mọ nǹkan tó ń ṣe ni.
Have you forgotten you raised Lucia? Ó sì gbàgbé wípé ọdún 7 ni Lucia wà nígbà tó sọ nílé, ìwọ ló tọ́ Lucia dàgbà.
Mummy,
My friend, get up. Mommy, get up! And you, what exactly is your problem?
Mummy, I don't want these people again. Just ẹ bá mi search wọn, mi ò fẹ́ wọn nílé yìí.
Will you shut your trap? Will you shut your stinking dirty trap? Mo ti máa sọ fún ẹ tipẹ́tipẹ́. Lucia mi ò kọ́ ẹ báyìí. Ó dàbẹ̀ ó ti jẹ́ kí n regret wípé mo insist, mo sọ fún bàbá ẹ wípé kó jẹ́ ká rán ẹ lọ sí States kó lọ ka ìwé ẹ níbẹ̀. What have you become? Kí ló dà yìí? Have you forgotten? You are only 7 years. As a matter of fact, going to 7, ó ní Bùnmi ti wọ inú ilé yìí. You should always be thankful to Bùnmi because she nursed you. Òun ló nurse ẹ tí tó fi dípò kúrò ní Nàìjíríà tó fi lọ sí US. Ó wá dé sórí ọjọ́ tí mo bá tún rí pálapàla ní ọwọ́ tiẹ̀. Tí Lucia bá address ẹ bí o ti ṣe yẹ kó address ẹ, tí o wá fún lákọ, ìwọ ni mo máa fi ẹ jẹ. Always remember, get it into your skull. Bùnmi is your small mommy. I actually gave birth to you, but she nursed you. Ṣòtúbọ̀, and what is the problem?
Mummy, Ẹ̀hẹ́n, mummy, ẹ wò, àlejò mi ló wọnú ilé, ó ní pé kí n jẹ́ kí n sọ̀rọ̀, ṣebí nǹkan tó sọ nìyẹn. Ó ní àwọn chairs ẹni gbogbo ẹ̀ ló ti dọ̀tí, pé wọn ò clean ẹ̀ dáadáa, ṣebí nǹkan tó sọ fún mi nìyẹn.
Jọta ló complain?
Àlejò mi ni, ó sọ pé gbogbo everywhere kó dọ̀tí. Mummy, ẹ wò, ẹ̀yin náà ẹ wò náà, it's not dirty. Mummy, ẹ wò, ṣé kò dọ̀tí ni?
Àlejò ìwọ ló wọ́n ní ìwọ ló complain.
No.
Tí ì bá ṣe pórí ẹ ò pé, then àlejò ẹ̀gàn pàápàá kò mọ nǹkan tó ń ṣe. Yeah, because tó bá jí ọmọ Yorùbá gidi, tó jí ọmọ tó ti ìdílé Yorùbá gidi wá, ìwà tó ń hù yìí gan lójú ẹ̀, his first visit to this house, honestly, ó ti portray irú ìwà tó máa hù àti irú ìyàwó tó máa jẹ́ nínú ilé ẹ̀ tó bá mọ nǹkan tó ṣe. Then gentleman, jọ fi dọ̀tí tán ló sọ pé wọ́n àbí hàn mí. No, fi hàn mí bóyá mi ò rí.
Kò dọ̀tí.
Mo ní kó fi dọ̀tí tán ló wà bí hàn mí, fi hàn mí.
No, mo sọ pé ó dọ̀tí, mo sọ pé ibẹ̀ little stain kan ló kọ̀ ni mo kàn fi hàn.
Mummy, ibi tó complain pé ìdọ̀tí wà nìyẹn.
You are stupid. Moreover, ṣé o mọ ọ́fíìsì Bùnmi nínú ilé yàtọ̀ sí ti Ṣàdíà? Tí mo bá tiẹ̀ rí ibi kankan káàtà sọ pé nǹkan kan dọ̀tí níbí. Right? Iṣẹ́ Ṣàdíà ni, kò kí n ṣe ti Bùnmi. And ìwọ, you come into my house for the first time and all you could do is to start lodging complaint about my workers. Mo ti mọ irú yín, mo mọ irú ọmọ tó máa jẹ́. Bùnmi, padà lọ sí kitchen kó ló máa ṣe nǹkan tó ń ṣe.
Mummy, ẹ wò, tí àlejò mi tí ò bá rí kò ní sọ. Ewu mi tiẹ̀ fẹ́ àwọn girls mi, bá mi search gbogbo wọn kó tiẹ̀ máa lọ kó kúrò nílé yìí. Jẹ́ kí n sọ̀rọ̀ jọ.
Sórí tí n bá kó ìfọ̀tí fún ẹ, Lucia, tí n bá tún gbọ́ pim ní ẹnu ẹ, tí n bá fún ẹ ní ìfọ̀tí, etí àlejò ẹ ní ọwọ́ mi ti máa hàn.
Ma?
Sorry, did I hear you say anything?
Sorry.
Good.
Má dá kí ni?
Daddy bá ti dé, má worry, máa fẹjọ́ ẹ̀sùn dáàdì.
Mo ń wí, mo kún sọ tèmi, káwọn ẹni bá rìn kọ́ má fọwọ́ kábọ̀ wá lọ. Ọ̀rọ̀ ó rò wẹ́lẹ́wẹ́lẹ́.
Badmus, mo mọ̀ pé mo sọ̀rọ̀ yẹn, ó dàbí òfin gba tèmi lójú tiẹ̀. Nǹkan tí mo ṣe ò dáa, òun hùwà tí ò dáa. Má yẹ kí ó ṣókùnkùn sí ẹ. Lékan ló lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, àmì gẹ́gẹ́ bí ọmọ ọ̀rẹ́ ẹ̀, ó dẹ̀ ka ₦200,000 ó kò fún un. Jọ kí ngbà tí Lékan délé, kí ló yẹ kó ṣe?
Kò yẹ mi, ó kúrò bẹ́ẹ̀.
As in wọ́n fún Wọ́n fún ní ₦200,000.
Oh, okay. Really?
Kí ló yẹ kó ṣe nígbà tó délé?
Ó yẹ kó sọ fún mi.
Ó yẹ ká mọ̀, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún lówó.
Bámidélé.
Yes.
Bámidélé. Stop pretending, come on. Mo mọ ọmọ ẹ pé ọmọ dáadáa ni now. Mo ṣe máa fún lówó tó máa délé tí ò ní lè sọ fún ẹ. I gave him ₦200,000.
Ẹ jẹ́ ká gbà pé èmi parọ́. Can you hold on for me, please? Please.
Oh. Okay.
Lékan. Lékan ó wà nílé rẹ̀.
Ó wà ní.
Lékan.
Sir. Dad.
How are you?
How are you?
Yeah, the last time tó lọ sí ọ̀dọ̀ daddy ẹ̀ Badmus, èló ni wọ́n fún ẹ?
Daddy, ọ̀rẹ́ yín.
Come on, stop pretending. You must be stupid.
I'm sorry.
I gave you 200,000 naira. Wá débi wá ṣe yamayama.
200.
Stop being a repulsive child. Mo ṣe pàpá ẹ o, tí n bá gbá ojú ẹ, o máa rí star.
200,000. Ṣé 200,000 ní ṣá?
Are you stupid? Are you asking me?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò ka owó yẹn jọ yẹn ni, daddy, and tó bá ti jẹ́ bí 200, ó ṣeéṣe kó jẹ́ 200, and tó bá jẹ́ 200 náà, ẹ mọ̀, ẹ wo, as a big boy, mo ti kí tó dé mi ò bí owó yẹn gan bá mi délé náà.
You are a madman.
Ọlámilékan.
Ma, mummy.
Báwo ló ṣe ń ṣe báyìí? Èèyàn ṣe irú oore bẹ́ẹ̀ yẹn fún ẹ, o ò tiẹ̀ délé sọ fún wa.
No, mummy, mo gbàgbé ni, ó yẹ kí
You what?
Badmus, mo fi pé ó ti wá dá sí ẹ lójú nsìn pé kì í ṣe pé mo mọ̀ pé o fún lówó mi wá dúpẹ́ lọ́wọ́ ẹ.
Yeah. You see, Bámidélé, wọ́n ní ọpẹ́ olóore àdáńdàtàn ni. Tí a bá ṣe olóore, ọpẹ́ là ń dúró. But you never called me kó ti ṣe thank you. Nǹkan tó really upset me nìyẹn. I never knew the serious. Olódo àtọ́lé. In fact, olóhùn fẹ́ fi san school fees.
What?
Yeah. And I'm very sure o ti lọ kó owó tí mo fún ẹ fún obìnrin.
No, àwọn rárá sir.
Shut your mouth.
School fees, Ọlámilékan.
Sórí.
Dáàdì ẹ ti sọ school fees ẹ o.
Kọ́lọ́hún ṣàánú wa ni. Ṣe rí àwọn tá bí ń sìn, their style is awkward. Can you imagine you? An able man like you, a real man like you. Òun ṣe gbogbo rubbish yẹn. Ṣó bá lọ pàpá ẹ ni? In our eight days, èmi àti pàpá ẹ ò ní bá ṣe ń ṣe. Our parents are always proud of us. Look at you. You're a stupid boy.
Bó ṣe ń bà mí lójú jẹ́ káàkiri, mi ò ní ọ̀rọ̀ méjì tí màá sọ pé kì í san fèsì.
Ah, come on.
Kì í wọ̀ fọwọ́.
Bams, bam, no.
Koríko ojú odò kì í nísìn.
Ah, no, no.
Bámidélé.
Ṣé nǹkan tó ṣe dání náà?
Ẹni sùúrù.
Wọ́n yọ̀ sí wa lọ́rùn náà. Kọ́lọ̀ jẹ́ àmàrí fún wọn. Come on.
Lórí àwọn wa ìpè abiyamọ mẹ́fẹ́ àṣẹ ń bẹ lórí àwọn wa o. Ìpè abiyamọ mẹ́fẹ́.
Imagine. Kí ni gbogbo rubbish yìí gan-an? Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, mummy. Ṣé ẹ rí wọn? Can you just imagine? Náà sọ fún mi, kí ni ṣáyín inú ilé yìí? No, just tell me. Mummy, mo dé, mo dé òun látàárọ̀. Eléyìí mi mọ̀ tó gbà lọ. Ṣé tí wọ́n rà àwọn méjèèjì yìí? Nowhere to be found, mi mọ̀ tó lọ. Kí ni ṣáyín inú ilé? Kí lẹ̀ ń ṣe? Ẹ̀kan jí ẹ̀ ń jẹun. Just like that. No, just no, ẹ sọ fún mi, kí ni ṣáyín inú ilé yìí náà? No, just tell me, ẹ kàn jí ẹ̀ ń jẹun, kò sí nǹkan tẹ̀ ń ṣe àbí? Mummy, imagine. For the past 30 minutes ni mo ti ń gbági, ni mo ti ń on kí wọ́n ṣí gate fún mi. Kò sẹ́ni. Ìwọ, níbo ló wà?
I'm go toilet. Mo wà ní toilet.
O stupid gan. Ṣe imagine. O lọ toilet. Can you just hear yourself? Oh, o jẹ oúnjẹ òṣì tọ́nu lẹ́yìn. The next thing ni pé kò lọ máa toilet àbí? Ṣé wàá ráwọn ilé? They were nowhere to be found. Mi ò ráwọn méjèèjì. Ẹ bá bí wọn pé bo ní lọ. Níbo lẹ lọ?
Mo lọ fọṣọ sálẹ́ńkùlé ni òun lè jẹ́ kí n gbọ́ngbà tẹ́ ń pè wá.
Ẹ bọ̀ Lucia, òun nìkan ni duty post ẹ̀ jẹ́ ẹnu gate. Àwọn méjèèjì tó kù. Kí ni iṣẹ́ Bùnmi àtòun, kí ni iṣẹ́ wọn ń ṣe lẹ́nu gate?
Mommy, don't just tell me that. Mommy, ṣe fẹ́ gbọ́? Like, I'm sick and tired of all these people. Ẹ bá mi sack wọn. Mi ò fẹ́ rí wọn nílé mọ́. No, I'm done with you guys. Mi ò fẹ́ rí wọn mọ́. Ẹ bá mi sack wọn kó máa lọ. Ah, what rubbish!
Lucia, tí n bá sack wọn jọ, ṣé ìwọ ló fẹ́ máa ṣe house chores fún mi àbí màá máa ṣe house chores fún ara mi?
Mommy, there are a lot of people out there tó ń wáṣẹ́ tí wọn ò ríṣẹ́. Ẹ wà àwọn ilé ìbọn kàn tóbi sí yín lọ́rùn, wọ́n kàn jẹun sí yín lọ́rùn. I don't want them again, mommy. I don't just want them. Just tell them to leave this house this minute.
Dear daughter, be calm.
Ah!
Just calm. Àwọn tó ní kí n serve wọn náà ní family tiwọn náà tó ń jẹ nínú owó tí wọ́n ń gbà.
Oh my God.
So tó bá tí n bá sack wọn sí, how do they feed their family?
Oh, mommy, ẹ fẹ́ sack wọn àbí? It's fine, it's okay. Kò sí wàhálà. Ẹ gbà kí mọ́tò rè ẹ lè gbọ́ mọ́tò yẹn wọlé fún mi. Nonsense!
Lucia, come back here. You don't walk out on me.
Mommy, I'm not coming back.
Come back here. Don't walk out on me, will you? I said, come back here.
Mo máa fẹjọ́ yín sùn dáàdì bá ti dé.
Ẹ tó bá ti fẹjọ́ wọn sùn bàbá ẹ, kí bàbá ẹ kó wá mú àdá àbíbọn kó bẹ́ wọn lórí àbí kó yìnbọn fún wọn.
Nonsense.
Listen, ṣọ́ ara ẹ̀ ṣe ti gbọ́. I didn't bring you up this way. No, mi ò tọ́ ẹ báyìí. Bá ṣe bẹ̀rù la ṣe bọ́ ọmọ ọ̀dà, not your slaves. Wọ́n wá sẹ́nu iṣẹ́ òòjọ́ wọn láti earn owó tán máa fi jẹun pẹ̀lú ẹbí wọn.
Mommy, I don't want to hear this again. Go and bring my car. Ẹ máa rí nǹkan tí màá ṣe fún yín. Ẹ̀yin ẹ máa wò nǹkan tí màá ṣe fún yín. Nonsense.
Mú kọ́kọ́rọ́ mọ́tò. Tó bá yá, á wá gbé mọ́tò ẹ̀ wọlé fúnra ẹ̀. Tí ò bá gbé, tí bàbá ẹ̀ bá dé, á wá bá gbé. Torí èmi ò ń ṣe driver. Ẹ̀yin fúnra yín, ẹ ṣọ́ra yín. Ẹ ṣọ́ra yín lára Lucia. Ẹ ìwọ especially Bùnmi. Ẹ ṣé báwọn ilé ìbá ẹ lẹ́nu iṣẹ́ ni, ó yẹ kó mọ̀ pé wà temperamental. Ẹ dẹ̀ máa pa èṣù lára ẹ̀. Tí bá dá yín dúró sìn, kí lẹ fẹ́ máa jẹ pẹ̀lú àwọn ẹbí yín? Ẹ padà sí duty post yín.
Ẹ ṣé mi.
Ẹ Bùnmi, ó yá wá po ògì tí mo ní mo fẹ́ fún mi pẹ̀lú ẹ̀fọ́. Ó ṣàtúnlẹ̀ kọ́ tẹ́lẹ̀.
Bámidélé, mo ti sọ fún ẹ times without number wípé tó bá ti ń bínú kó máa ṣe sùúrù. Kí ni ò bá dé? Tó o bá sí ìyá yìí tó pè mí, o bá fi ọlọ́pàá, wàá fi arrest àwọn ọmọ tó bí tó jáde látara ẹ̀. Why?
Ta ló sọ pé mo fẹ́ tì wọ́n mọ́lé?
Your wife, of course.
Irọ́ ló pa. Èmi ò fẹ́ tì wọ́n mọ́lé. Èmi fẹ́ tí ọlọ́pàá bá ti rí wọn kán shoot at sight.
Ṣẹ́gun.
Èwo ni títì wọ́n lé? Tó bá ti rí wọn kán pa wọ́n.
Ṣé ń gbọ́?
Bámidélé, kán pa àwọn ọmọ tó bí.
Mi ò ní kó arrest. Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀dájú abiyamọ ni ẹ́.
Torí
Ó dájú gan, Bámidélé o.
àwọn náà dájú mi. Wọ́n dájú mi, wọ́n rí ipò tí mo wà. Wọ́n rí bí ibi tí ayé bá mi dé. Mọ́tò kan ṣoṣo tó kù. Wọ́n kùtà. Wọ́n mú fan, wọ́n ta gbogbo nǹkan tó wà nílé pátá, TV. Look at it now, look at it in my living room now. Gbogbo ẹ̀ náà ti tà.
My dear, my dear, ṣe báwọn ọmọ yìí.
Àdúrà la máa máa gbà.
Rédèrèdè ló ń sọmọ rí odó.
Ẹ torí Ọlọ́run.
Irọ́, irọ́, irọ́.
Ófò.
Ọlọ́run ò ní jẹ́. Kí ni ìtumọ̀ èpè tó wá ń ṣẹ́ fún àwọn ọmọ ọlọ́mọ sí?
Rédèrèdè ní sọmọ rí odó, ọmọ rí odó kì í rí ibi jókòó.
A ní kẹyẹ ṣe pé mọ́.
Ọlọ́run ò ní.
Ẹnu mi ò ní gbófò. Ófò.
Ṣe rí mi báyìí?
Àdánù.
Bámidélé, kí ló dé?
Àléèbá.
Ọlọ́run ò ní jẹ́.
Ṣe rí nǹkan tí mò ń fojú wí báyìí? Ṣe rí mi?
Àfàtó.
Kó tó di wípé mo wá sọ fún yín, tẹ́ bá mọ nǹkan tí mo ti sọ, mo bẹ̀ wọ́n títí títí.
Ọlọ́run
Àwọn ọmọ yìí ṣàlàyé, wọ́n ní kì í ṣe pé anything ṣẹlẹ̀, but mọ́tò ìbàjẹ́, wọ́n dé promise náà máa gbé padà láìpẹ́.
ṣe ti gbọ́.
Ẹ wá ti torí ẹ wá lọ kó gbogbo police àgbáyé jọ, ẹ wá lọ sí torí àwọn ọmọ tó torí pọ́n gbé mọ́tò.
Gbogbo.
Bámidélé, Bámidélé, àwọn èèyàn ọ̀lẹ ènìyàn ọmọ yẹn.
Yes.
Tọ́ bá pa wọ́n dànù, ta ló fẹ́ da yẹ̀pẹ̀ lé ẹ́?
Kẹ́ máa wò ó, ọ̀tọ̀ ní nǹkan táwọn ará ìta máa pè. Wọ́n máa wò pé torí pé àwọn kan ò kì í ṣe ọmọ bíbí inú mi nínú wọn, ó ní ò jẹ́ kí n sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní mọ nǹkan tí mò ń fojú wí.
Of course.
Jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀, ẹlẹ́nu á máa mi lórí asán ni.
Ilé yìí ò dáa, ilé yìí ò dáa.
Jẹ́ kó sọ bẹ́ẹ̀, jẹ́ kó sọ bẹ́ẹ̀.
Bámidélé, ṣé ọ̀dájú abiyamọ ni wọ́n fẹ́ yà?
Àbí?
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe rí mi nìyẹn, ó tẹ́ mi lọ́rùn.
Irú tiẹ̀ ni mo rí rí o, Bámidélé.
Ṣé wọ́n máa dá padà?
Wọ́n dá padà.
Wọ́n máa dá padà.
Thomas, wọ́n máa dá padà.
Wọ́n máa dá padà.
Mo fún ọ ní 7 hours.
Hours.
7 hours, Bámidélé, wọ́n á dá padà.
Tí wọ́n bá wá gbé padà ní 7 hours tí ẹ sọ yẹn, ah!
Hours. Gbogbo ẹ tí ẹ ní sùúrù jàre.
Rédèrèdè ló ń sọmọ rí odó. Òfò àti àdánù will come together and face them.
Ọlọ́run ò ní jẹ́.
Ó ló ti rí gbogbo ìpè ńláńlá yìí.
Ọlọ́run ò ní jẹ́.
Mo ti ní lọ́wọ́ tẹ́lẹ̀.
7 hours.
Kò tí o mọ̀ pé tó bá báyàn jágajàga lèèyàn máa ń ṣe. Tèmi ti bá mi nì. Tó bá ti dá padà, èmi náà sọ fún àwọn ọlọ́pàá kan relax. Tó bá dá padà, máa kàn rí double strokes wọn.
Àṣẹ ń bẹ lórí àwọn wa o.
Jẹ́ ń gbà. Jẹ́ ń gbà.
Ìpè abiyamọ àgbẹ̀fẹ́.
Ó ì máa débi tí máa sọ pé ẹni tó bá bẹ̀ mí ò ní ṣòro.
Ah!
But ẹ tí náà
Ah!
Ayé ń lọ adẹ̀
máa dá padà, mo ti fún ọ 7 hours.
Ẹ tún fi style ṣépè fún wa nìyẹn o.
ń tọ̀.
Kò tí ì yá, mo ní ó ì máa débẹ̀.
Agbọ̀rọ̀ dún gbọ̀rọ̀ wa rò.
7 hours.
Òbí ẹ̀.
Sẹ́ni tó dàbí ìfẹ́ ọkàn mi.
Ṣé mo sọ fún ẹ pé mò ń lọ sóṣòdì ni àbí mo rán ẹ lọ sóṣòdì?
My heart beats for you.
Gbé fóònù fún ìyàwó mi.
You're the reason I live.
Ẹ fẹ́ rẹ̀ po.
Torí ọ̀la
Mo gbọ́ tẹ́ ẹ̀ sọ pé kó má trust ọkọ. Ṣé ẹ trust ọkọ?
koríko sùn mí mi ò ẹ́.
Ẹ stop it now. Are you crazy? Máa make sure pé mo yọ ọdún salary this time around. Are you mad?
Ọkùnrin ejò ni wọ́n wọ̀n ṣe nanu fún, kò sí nǹkan tó sàn lára wọn. Stop trusting men. Stop.
See, some
Not relevant and some couple are stupid idiots.
Abutojowu ni Ádámọ̀ jẹ lọ́wọ́ Éfà tàtà mìíràn wò di èmi dọ̀là yìí.
Ṣé animal ni animal ló? No. Mo train máa nù ẹ o, mo kó ẹ̀ṣẹ̀ gidi máa nù ẹ.
Ló kí ló ti rọ̀bà yìí ẹ̀jẹ̀ náà?
Ọ̀gá, bí èmi lọ́dọ̀ yẹn ibẹ̀ yẹn jìnnà o, ẹ wá sọ pé kí n lọ sí ìkàlẹ̀ kí n lọ wá kúkúrú. Kúkúrú kẹ̀, mo ní mo ti fẹ́ rí kúkúrú, ilé ajé ni ẹ tún máa rí kúkúrú àbí kí lọ kálẹ̀.
Ó dàbí pé wọ́n ti parí part one. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ part two ni.
Ṣàánú mi. Help me, please. Ràn mí lọ́wọ́. Save my child, please. I beg of you, please.
Ọlọ́run gbọ́ ohùn rẹ̀, ṣùgbọ́n kò ní gbọ́ àdúrà rẹ̀.
Nígbà tẹ̀dé bíbá ìwé ẹ̀ tẹ̀ ń sọ̀rọ̀ ká ní pé gbọ́mọgbọ́mọ ní tẹ̀ ti rá mi sínú búùtù tẹ̀ gbé mi lọ ńkọ́, ibo náà fẹ́ wá mi sí.
Yóò bá kò rí gbọ́ngbọ́n ńlá bàbá ńlá.
Wọ́n gbà létí o. Ọmọ mi.
Níbo?
My child.
Níbo ló ti bá wa rí?
Ẹ ní ọmọkùnrin kékeré kan sá. Ṣé ẹ jọ̀ọ́ sá, ẹ má jẹ́ kó lọ sí school ní ọ̀la.
Ó fẹ́ jẹ́wọ́ àbí? Instead, you choose láti play prank.
Madam! No, no, madam. This must not happen. No, this is not happening. Madam, what? Please just check this woman. Ẹ má jẹ́ kókó ẹjọ́.
How did it happen?
Bí wọ́n ṣe fine tó yìí, kí ló bá débi kó lọ pààyàn?
Sir, èmi kọ́ ni mo pa woman yẹn.
Kí ni wọ́n tún fẹ́ náà? Kí ló fẹ́?
Evidence yẹn wà strong enough. In fact, wọ́n sọ pé ibẹ̀ ló ti máa ń kọ́kọ́ plan kó tó di pé ó attack.
Extra 20 million naira tó wà lórí ẹ̀ is personally for me. And the remaining 20 million will be shared according to the.
No, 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 kò possible.
Bẹ́ẹ̀ni wájú kò ní bébì, ó ti dàgbà wo tí fa 70.
Ó ti gbàgbé ọ̀rọ̀ àgbà tó sọ pé fìtílà ò kì í rí.
Rọra ṣe pẹ̀lú ọmọ ẹ̀. Ìpè abiyamọ mẹ́fẹ́.
Ẹ̀yin ọmọ, àlàyé tẹ́ ẹ ṣe fún mi tí n bá sọ pé ó yé mi dáadáa, irọ́ ni mo pa.
Bàbá, Ọlọ́run á jẹ́ pẹ́ fún wa. N tá n try láti bá yín sọ ni pé ṣeré mi àtàbúrò mi, nǹkan ò lọ dáadáa fún wa. And ìyà yẹn pọ̀ gan, ó dẹ̀ ti sú wa. So a dẹ̀ mọ̀ pé báyìí dé báyìí máa bá rí solution sí. A need owó, a fẹ́ ṣoògùn owó. I understand? Gbogbo nǹkan tẹ́ ẹ bá lè ṣe pátá kẹ́ bá ṣe.
Ọ̀rọ̀ yìí ti wá yé mi. Ẹ rí àtọjú àti mú ẹṣin kò sí tó ṣòro gbé sáré Fèmí náà ju ògiri òsà. Àmọ́ ẹlẹ́fẹ́ ṣoògùn owó. Ọ̀dà, iṣẹ́ wo lẹ̀ ń ṣe náà?
Ẹ wo bàbá, à ń ṣáṣẹ́ ni à ń nọ́ke fún òyìnbó.
Ṣé ẹ máa ń kó ike láti bíbá ìlú lọ sílùú òyìnbó lọ tà ní àbí báwo?
Orí fẹ́ bàbá, nǹkan tó ń tọ́ láti sọ fún yín ni pé ìyàwó ti wà, à ń ṣe ìyàwó, à ń bá àwọn òyìnbó yẹn sọ̀rọ̀, so à ń béèrè owó lọ́wọ́ àwọn òyìnbó. Àmọ́ nísìnyí nǹkan ò lọ dáadáa mọ́, ẹ mọ̀, wọn ò fún wa lówó, so gbogbo ẹ̀ kọ́ rí bákan.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ọ̀nà tẹ́ ń gbà tẹ́lẹ̀, ọ̀nà ìyàwó tẹ́ ń gbà tẹ́lẹ̀ kò lọ déédéé bó ti yóò lọ mọ́. Ẹ rówó ń bẹ̀ mọ́, ẹ wá fẹ́ ṣoògùn owó báyìí. Àbí? Kówó lè pọ̀ lọ́wọ́ yín, ẹ náà fẹ́ jẹ́ èèyàn. Àbí? Ẹ fẹ́ dẹni àpèsìn láwùjọ. Kò lè tẹ́ bá ti lè ṣe ohun tí n bá ní kẹ́ ṣe.
Ẹ wo bàbá, a ṣe tán.
Ẹ ṣe tán. Ẹ ti lówó. Ifá kan sọ̀rọ̀, ó fòdù gbáǹdì. Ẹ ní kí ló wí? Olóṣẹ́ mi pẹ́lẹ́ńgẹ́, ọwọ́ mi ọ̀tún. Olórọ̀ mi gbẹ̀dẹ̀, ọwọ́ mi òsì. Abẹ̀bẹ̀ òjé ní ṣojú ọlọ́jà nẹ́nẹ́nẹ́ ẹ lówó ẹ ló dé mi mò ń bọ̀. Ifá o, mò ń bọ̀ o.
Ẹ ṣé gan bàbá.
Kí lè bẹ̀ mí fún? No, kí ló bí kò máa bẹ̀ mí fún ìtòní kò máa kúnlẹ̀ láwọn ọmọ táyé wọn máa bàjẹ́.
Ah, Bámidélé.
Tí ọmọ àwọn ọmọ arógún tó yẹ pé ọmọ máa ṣe bẹ́ẹ̀ fún ọmọ ló máa ta gbogbo tí bẹ́ẹ̀ ṣe dúró lọ́mọ ṣe máa ta yín.
Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run máa ta wọn.
Ah, Ọlọ́run ò ní jẹ́.
Àwọn eléyìí tí ìyá wọn ti kú yìí náà, wọ́n bá eléyìí pàdé àpòpọ̀, wọ́n lọ ta mọ́tò.
Tí ìyá ò tí ìyá ò tí kú tí ìyá wà lọ́dọ̀ ó jí fáànù ta. Kí ló ayé wọn ò lè dá.
Ọlọ́run ò ní jẹ́ Bámidélé má ṣe pé fún àwọn ọmọdé iṣẹ́.
Àwọn ti gbọ́. Mi ò ní ṣépè bẹ̀rẹ̀ mi ò ní gbòfò ayé yóò ní dá.
Wo ẹ àwọn gan ti regret gbogbo actions wọn. Èyí torí ẹ̀ náà ṣe wá bá mi lé. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé mi pé àwọn ti di àtúnbí. That is why ti ń ṣe tẹ̀lé wọn wá. Tó bá yẹ pé jágajàga tó ń ṣe tẹ́lẹ̀ ni, mi ò ní tẹ̀lé wọn wá bẹ́ẹ̀ náà. Àbí kò yẹ? Wọ́n dẹ̀ sọ pé ọmọ ẹni kò ní burú títí ká lè fẹ́ kó bàjẹ́.
Àwọn ilé máa lé wọn fún kòkó.
Bámidélé màá bẹ̀ jà o. Wo ti tèmi mọ́ wọn lára náà.
O mọ nǹkan tó ṣe fún mi ni.
Mo mọ̀.
Sórí wọ́n ti jú ẹ ní gbogbo èyí tí o jẹ́ kán tí mo jẹ́ kán kúnlẹ̀ síwájú mi o. Ojú tí ẹni mo ń tí o. Ìwọ ni mo ní respect fún o.
Ọmọ onínàkúnà nínú Bible tó kó gbogbo property dájẹ́ tó ta tó sá lọ. After several years tó wá padà wáyé pé mo ti sóbà o, bàbá mi ẹ dáríjì mi. And bàbá ẹ dẹ̀ fàmọ́ra ó dáríjì náà ni. Please dáríjì àwọn ọmọdé yìí jọ torí tọ́lọ́. Ó dẹ̀ ti sọ fún mi gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn in life after tí wọ́n ti sá lọ, gbogbo ẹ̀ ló ròyìn fún mi. Òun gan ṣàlàyé fún dádì ẹ̀.
Ìgbà tí wàhálà yìí ti pọ̀ jù, ó la fi lọ rí bàbá kan and ìgbà tẹ̀lé dọ́dọ̀ bàbá yẹn.
Ẹ kú kàlẹ́ yẹn ọmọ mi. Gẹ́gẹ́ bí ẹ ti lọ tán ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ yìí tẹ́ bá wa. Mo bá Ifá ní gbólóhùn láti mọrú ìtò máa bá kádàrá yín mú nínú iṣẹ́ tó wà lẹ̀. Àmọ́ Ifá sọ̀rọ̀ o. Ẹ ní kí ni Ifá wí? Bẹ́ẹ̀ ni.
Àwọn ní Ifá máa sọ bá wa lọ́wọ́ báyìí.
Ẹ kárí. Ifá ní ọ̀pọ̀ ìbò bímọ méjì oyin ọ̀kú. Ó ní bí iná bá fojú bepo ìwà rẹ̀ á la gàràgà. Tó túmọ̀ sí wípé ìràwọ̀ tẹ̀yin méjèèjì gbé wáyé ìràwọ̀ tó dáa ni. Ìràwọ̀ olówó lẹ gbé wáyé, orí olówó lẹ sì gbé wá pẹ̀lú. Bẹ́ẹ̀ni. Kọ́kọ́rọ́ kan ló wá bẹ̀yìn ajá yín jẹ́.
Kọ́kọ́rọ́.
Bẹ́ẹ̀ni. Bàbá yín ló wà ń di ọ̀rọ̀ yín tí ń ṣe yín.
Dádì wa. Bẹ́ẹ̀ni. Ẹ ní sùúrù náà. Nǹkan tẹ́ ń try láti sọ ni pé dádì wa ló ń ṣe wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé ó possible kí bàbá tó bíyàn kó tún máa ṣèyàn ni?
Ẹ̀yin ọmọ ilẹ̀ ń ṣeré bí ejò báyìí. Ẹ sọ fún mi, bàjẹ́ bá bímọ kò ní ó mọ̀ pa. Kí ni ń ṣe yín? Ó dà, mo fẹ́ bi yín ní nǹkan kan. Bàbá yín máa ń fèpè bá yín ṣeré ní gbogbo ìgbà àbí kì í fèpè dán yín wò?
Bàbá, èpè. Ó tó ni o. Tó bá jẹ́ tèpè yẹn. Àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ èpè ni. Ká ṣe nǹkan kékeré báyìí, èpè ni. Wọ́n máa ń ṣépè bí ẹ tó ń kọrin ni.
Ó tán. Ifá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ jàre. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Ifá ò ní sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Kò sì rí nǹkan ti rí. Ẹlẹ́rìí ìpè àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ẹ wá wò, kò í ṣe kò sáì ṣe o. Bàbá yín gangan lọ́nà àbáyọ yín.
So bàbá lọ́rọ̀ kan ṣá, bàbá wa ló ń ṣe wá.
Tó bá wí bẹ́ẹ̀, bàbá yín ló ń ṣe. Ṣé wá ní bàbá yín tẹ̀ ń wò yìí, òun tún kọ́ o. Ṣé rí pé tí bàbá yín ń ṣẹ́ fún yín tẹ̀ rí òun, bàbá yín kàn ń ṣẹ́ lórí àwọn lásán ni o. Ẹ wá dáwọn agbọ̀rọ̀ dùn tí wọ́n fetí kọ́wọ́ ọ̀hún, àwọn lọ mú èpè lọ lé àṣẹ tẹ́gùn ìfi ṣẹ́ mọ́ yín lára.
So èpè tí bàbá ń ṣe fún wa ló ń tẹ̀lé wa kiri.
Ẹ kárí. Yóò dà fún yín òun ni, àmọ́ o, bàbá yín kankan kọ́ ní sàṣì.
Ok, bàbá, síbẹ̀síbẹ̀ náà, torí ẹ̀ náà la ṣe sáré wa báyìí. Gbogbo nǹkan tó bá tiẹ̀ ṣẹlẹ̀, ṣé kò wá ṣàtúnṣe ni?
Ẹ rí, ọ̀rọ̀ yóò gbẹ̀bọ̀, bẹ́ẹ̀ ni ò sì gbé tutù. Ẹ gbádùn mi, ẹ wá gbéra báyìí, ẹ tọ̀ bàbá yín lọ. Bẹ́ẹ̀ bá ti dọ̀dọ̀ bàbá yín, ẹ̀yin méjèèjì ẹ wólẹ̀ síwájú bàbá yín, ẹ gbá òkú ẹsẹ̀ wọn mú, ẹ ní bàbá mi, ẹ ṣàdúrà fún mi.
Lọ bá dáàdì.
Ká lọ bẹ dáàdì wa.
Bẹ́ẹ̀ni.
Kán súre fún wa.
Èmi mo sọ fún yín, tó bá lè lanu rẹ̀ tó ṣàdúrà fún yín, mo fún yín lóṣù 3, ẹ bá láàánú gidi pàdé, tẹ́ ẹ lówó bí ìṣẹ̀kẹ̀rẹ̀ tó bá sẹ́nijọ́ tí mo sọ yìí, tẹ́ bá pajá fún èmi kìíní wọ́n jẹ.
Àti lọ sá.
Òótọ́ mo sọ fún yín o.
Ẹ ṣé gan.
Òótọ́ mo sọ fún yín o.
A máa padà rí.
Ẹ má tún lọ bòmí débi kó máa tàn yín jẹ o. Ṣé ẹ ti gbọ́ ṣe pé mo gbowó lọ́wọ́ yín? Ṣé ẹ pé mo gbà nǹkan lọ́wọ́ yín? Òótọ́ mo sọ fún yín, iṣẹ́ tí fárán mi sí yín ni mo jẹ́ òun o. Ṣé ẹ ti gbọ́?
Bẹ́ẹ̀ lọ.
Ó dẹ̀ ti jẹ́ kó yé wa pé tọ́wọ́ dìgbà tó bá ti ṣàdúrà fún wa káyé wa tó lè dá. Tí wọ́n bá ti ṣàdúrà fún wa, bá ṣe máa bá kú leléyìí o. Ẹ wo.
Ẹ bọ́ ṣe máa bá kú nìyẹn. Torí mi ò ní àdúrà kọ́kọ́ ṣe.
Daddy, ẹ wo, ẹ wo, ẹ wo, á ti dà tún bí. Ẹ wo, wá promise yín láti wákàtí lọ.
A ti change.
A ní yọmọ burúkú mọ́.
A ti change.
Ẹ gbé gbogbo ẹni sọ̀hún.
Ó dáàdi gbogbo nǹkan tá a
Tó bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ṣé nǹkan tẹ̀yìn gan ṣe ṣó bójú mu? Nǹkan tẹ́ ṣe fún daddy yín, ṣé nǹkan tó da ni? Ṣé ọmọ gidi ń wùwà irú ìwà tẹ́ wù yẹn? Ẹ wá dé sí ẹ̀ ń ṣe wótòwótò, ẹ ti lọ sọ́dọ̀ bàbá Yẹ̀mí wò kan tó ní ká bẹ daddy yín.
Ìpè dẹ̀ ń
Ẹ́?
A ti change for good, sir.
Dákẹ́ inú ẹ ń bẹ̀. Jọ ń torí tọ́lọ́run, wọ́ ọ́ là tèmi mọ́ àwọn kìíní burúkú yìí lára. Jọ, àdúrà, àdúrà jọ.
Àṣẹ ń bẹ lórí àwọn wa o. Ìpè abiyamọ. Ìpè òbí o. Mẹ́fẹ́. Ayé ń lọ abẹ́ ń
Baby.
Yes, dear.
Sórí látijọ́ yìí tí o ti ń support mi, mo kàn fẹ́ fi surprise yìí hàn ẹ́ ni. Yeah. Mo fẹ́ kó mọ̀ pé mi ò kì í ṣe ọkùnrin onínàkúnà, mi ò dẹ̀ kì í ṣe ẹni tó máa ń deceive obìnrin. So yeah, as a developer, tí a bá ti ní owó láti fi invest, tá a bá ti develop ibà ẹ̀ tán, tí a bá ti gbé fún yàn tá a fẹ́ gbé fún àbí tá a bá tà tán, a máa wá rí times two owó tí a fi invest.
Really?
Yeah, sórí last money tó transfer fún mi, that 12 million, nǹkan tí mo fẹ́ fi ṣe lélẹ̀.
Oh my.
Tó bá wá wò, wà ní pàtẹ ṣe foundation already.
Of course.
Àwọn blocks tó dẹ̀ ń wò yìí, iṣẹ́ tá a fẹ́ fi ṣe nìyẹn.
Okay.
Ẹ tí bá ti wá parí ẹ̀ tán, owó ṣẹ̀ṣẹ̀ máa dé, ibẹ̀ lèmi máa ti rí return ti tèmi.
Is this going to be a bungalow or two-story or what?
Yeah, ṣé orí bí ọwọ́ ẹ̀yìn yẹn?
Okay.
Mo fẹ́ fi bẹ̀ ṣe bí abi two-story building. Then iwájú yìí, màá wá ṣe bungalow sí. Òun ló máa jẹ́ ká lè rówó tó máa times two owó tí mo fi.
Like seriously, baby, tí wọ́n sọ pé inú mi ò dùn, mo ń parọ́, mo ń deceive ara mi. Like I'm happy. You know what? Máa ń like ọkùnrin wa industrious.
Yeah.
Mo dẹ̀ fún ẹ lówó, o dẹ̀ disappoint mi. Nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe lọ́dẹ̀ tí wàá fi ṣe. Oh my gosh, I'm happy. You know what? Tó bá tún fẹ́ owó sí, bóyá owó yẹn ò tó, just let me know. Just name it. I'll talk to my dad and a máa fún ẹ lówó yẹn.
Thank you, thank you. Pé bóyá máa tó náà kò lè tó, bọ́ mo fẹ́ kó kọ̀ mọ bí mo yẹ fẹ́ fowó yẹn. Nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe gangan ni mo ṣe mú ẹ wáyé
It's okay, baby. You know I trust you so much. So anything you tell me, I'm fine with it. You know, it's okay.
Ó ṣe like àbí?
Ah, baby, I love this place. I'm so happy.
Ó yẹ kó fún mi ní hug pẹ̀lú. You know, mo kàn fẹ́ kó mọ̀ pé I am loyal. I am very, very honest to you. You know that. Yeah. And then apart from ilé, sórí iwájú yìí, lọ́jọ́ iwájú, ó ṣeé ṣe kí wọ́n padà ta ogun ẹ̀yìn yẹn fún wa.
Àwọn olóṣèlú ṣe ti bẹ̀. Ṣọ́ọ̀ṣì èrè àgbọ̀rọ̀ gbèrè ní ẹ̀yìn. Wàmí lọ́lọ́lọ́ kọ́lẹ̀ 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 ọ̀yà mú báyìí báyìí.
Dàgbàsókè. Gbẹ́gbẹ́. Ọ̀yà fóònù ẹ̀dà. Fóònù ẹ̀dà. Fóònù ẹ̀dà.
Bàtà ẹsẹ̀.
Ok, bàtà ẹ̀ náà máa ń pè. Bàtà ẹ̀ náà máa ń pè.
Ló máa ń pè.
Ẹ ọba gbéra má gbéra.
Ọlọ́run.
Lucia! Lucia! Lucia!
Lucia, níbo ló wà láti jẹta? Ìgbà wo ló bẹ̀rẹ̀ rúrìn báyìí tó fẹ́ jóyè ànúmádàrò? Ta ló sọ̀rọ̀? Màmá ló sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ta lélẹ̀, ta lélẹ̀? Mo dáràn. Ọmọ mi wà níbo? Ẹ kidnap ọmọ mi. Ta lélẹ̀? Kí ni mo ti dáràn, mo dáràn. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ló? Ah! Ẹ gbé fún mi, ẹ gbé fún, ẹ gbé fún, ẹ gbé fún.
Ẹgbẹ́ fún ẹgbẹ́. Hello, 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 hello Lucia. Níbo ló wà? O mọ ibi tó gbẹ sí. Kí náà ló ṣe? Kí náà ni mo ṣe? Hello. Mo tún ti gba, ẹ tún ti gba fóònù padà lọ́wọ́ ẹ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ five kí ni? ₦5 million. Ibo ni kí n ti rí yẹn? Hello? Hello? Ah. Mo dáhùn. Ah. Gbé o. Gbé o, gbé o, gbé o, gbé o. Ẹgbẹ́ kọ́ yìí. Ah. Mo dáhùn. Àwọn ló lè jí ọmọ gbé báyìí.
Mo ń wí, mo kún ń sọ tèmi, káwé ní bá rìn kọ́ má fọwọ́ kábọ̀ wá lọ.
Daddy Lékan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ni mo wá rí, mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé màá fẹ́ kẹ́ bá mi fi òye àgbà gbé ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí, kẹ́ dẹ̀ fi tọkàntọkàn gbà.
Ọ̀rọ̀.
Ẹ ṣé. Ṣé rí ìgbà tí mo jáde the other time, mo rí wòlíì kan tó tọ̀ mí wá.
Àṣẹ ń bẹ lórí àwọn wa, ìpè abiyamọ mẹ́fẹ́. Àṣẹ ń bẹ lórí àwọn wa o, ìpè abiyamọ mẹ́fẹ́.
Ẹ káàsán ma.
Ẹ ra sà,
Ayé
Ẹ má bínú pé mo fẹ́ gba díẹ̀ ní àkókò yẹn mà.
kò sí problem.
Ẹ jọ̀ọ́ mà, ṣé Christian ni yín ni àbí Muslim?
Christian ni mi.
Christian ni.
Bẹ́ẹ̀.
Àlàáfíà fún yín mà. Mọ́mì, ṣe rí bí mo ṣe rí yín ní àti ọ̀kan, ẹ̀mí mímọ́ ń sọ fún mi nípa àwọn èso tí Ọlọ́run jogún fún yín. Ìyẹn àwọn ọmọ yín ni o. Ṣe rí ogun tí ó ń ja àwọn ọmọ yìí, ẹ̀mí mímọ́ ń jẹ́ kó yé mi pé látara èpè tí wọ́n ń ṣẹ́ fún wọn ni ogun yẹn ti ń wá. Àmọ́ tí ẹni tí ó ń ṣépè fún wọn yìí, tí ó bá lè máa fi ẹnu ẹ̀ ṣe àdúrà fún wọn, ẹ rí wípé ẹ̀yin náà máa gbádùn àwọn ọmọ yìí nítorí ọmọ ológo ni wọ́n.
Ẹ ṣé, mo dúpẹ́ pásítọ̀. Ẹ ṣé. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá gbogbo ẹ̀ ló yé mi. Kódà ibi tí ẹ ò sọ̀rọ̀ dé, ó ti yé mi pàápàá. Ẹ ṣé. Ẹ mo wá tọrọ, mo bẹ̀bẹ̀ pé kí ẹ̀yin náà kẹ́ jọ̀ọ́ kẹ́ máa bá mi fi ẹ̀mí gbàdúrà fún àwọn ìránṣẹ́ tí ẹ rí ìrànṣí. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma. Kò burú mà.
Ẹ jẹ́ kí bá yín wá.
Ah ah, mọ́mì, ọ̀fẹ́ ni ìgbàlà, àlàáfíà fún yín mà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o sà.
Àdúrà ni mo gbà fún yín, ọmọ mi wà dàgbà wá dògbò. Àdúrà lèmi ṣe fáwọn ọmọ mi wà dàgbà wá tọ́lá. Àdúrà mo ṣe fáwọn mi ò ọmọ rẹ̀ àtẹ́tẹ́. Àṣẹ ń bẹ lórí àwọn wa, mo ṣe ní ká rọra lò. Èpè òbí ò dáa lórí ọmọ, èpè òbí ò dáa o lórí ọmọ. Gasco Films Production ló ní ẹgbàá yẹ. Gasco Films Production ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n.
Ní tilẹ̀ tọ́lọ́run mi ò mọ wòlíì rí, kò dẹ̀ mọ̀ mi rí. Àmọ́ ẹ̀mí Ọlọ́run jẹ́ kó jẹ́ iṣẹ́ kan fún mi wípé àwọn ọmọ tí wọ́n wà ní àkàtà wa kan, wọ́n sọ wípé ológo ni àwọn ọmọ yìí, wípé ó dẹ̀ ti yẹ ká ti máa jẹun ọmọ tipẹ́tipẹ́.
Ṣé àwọn ọmọ olórí burúkú tán lè ṣoríire yẹn lọ́mọ ológo?
Ṣe rí
No, ọmọ tó bá dáa tó yan gan lèèyàn lè sọ pé ológo ni wọ́n, lèèyàn lè jẹun olófo làwọn yẹn.
ṣe ibi tí mo lọ gan-an nìyẹn. Ọ̀rọ̀ lórí èpè yìí gan-an ni mo fẹ́ sọ. Ṣe rí wòlíì jẹ́ kó yé mi wípé ayé àwọn ọmọ yìí bá ti dájú báyìí lọ, ṣùgbọ́n èpè kan jà ní ayé wọn tó jẹ́ pé èpè yìí ti pọ̀ jù.
Ìwọ ò dẹ̀ sọ fún wòlíì pé àwọn náà ń hùwà èpè, wàá sọ̀rọ̀ jálẹ̀ fún wọn ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe rí Ibi tí wọ́n sọ̀rọ̀ dé ó yé mi. Wọ́n wá jẹ́ kí ó yé mi sí wípé ẹni tó ń ṣépè fún àwọn ọmọ yìí, tí wọ́n bá lè yí ẹnu padà, kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, kó máa súre fún wọn, ipò ti di dandan kí ògo wọn bẹ̀rẹ̀ sí ní búyọ. Ó ti di dandan ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn ọmọ ní kíákíá. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ yín mo wá bẹ̀ yín. Ẹ yí òun padà kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún wọn instead of èpè.
Ẹ káwọn náà tiẹ̀ ṣe kán yé hùwà èpè. Tí wọ́n bá ṣórí, tí wọ́n bá ti yé hùwà yẹn, àwọn ìwà tí ó da, gbogbo èṣù tó ń gbé mi yẹn, tó bá ti pọ̀ sílẹ̀, kò ní sí problem.
Ṣẹ́rí ẹ wò ẹ ṣẹ́rí,
Ṣé bóyá ẹ náà lèmi àti Thomas sọ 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 títí yẹn náà ti bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí. Mo ní okay, màá I will stop, but àwọn òye hùwà burúkú.
ẹ wò, ṣe ẹ jẹ́ kí n fi dá yín lójú.
Ah
Ṣẹ́rí, the moment you start praying for them, ìgbésí ayé wọn máa yí padà. Àwọn gan fúnra wọn máa yí padà, wọn ò ní hùwà èpè mọ́. Ẹ wò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ gbà, ẹ gbà.
ah, ṣèbí ká stop ni. Èmi ti promise Thomas.
God bless you. Ẹ ṣé, ẹ ṣé,
Mo ti promise Thomas pé he go stop. But àwọn gangan náà ń fà. Mo ti promise ẹ.
ẹ ṣé, ẹ ṣé.
It's alright, no problem.
Thank you.
Let's pray for them.
Ẹ ṣé, thank you.
Ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, atóbájayé Ọlọ́run ẹ̀rí, kábíyèsí Olódùmarè, ọba tó ju ọba lọ, àrí ìró àlá, bàbá tó ń gbénu Múndí Aṣọlá, Èdùmàrè tó ń gbénu Adélébọ̀ Ṣògo, Olúwa Ọlọ́run, gbogbo èpè tí a ti ṣẹ́ fún àwọn ọmọ yìí, Olúwa ẹ bá wa sọ di àdúrà.
Kábíyèsí, kábíyèsí bàbá. Bẹ́ẹ̀ni, kábíyèsí, kábíyèsí. Àmín Jésù.
Ẹ bá wa yí gbogbo nǹkan tó lòdì nílé ayé wọn sí rere. Ẹ bá mi yí padà kó di àdúrà, káwọn ọmọ náà wá ṣoríire, wọ́n ṣoríire.
Àmín, àmín, àmín Jésù. Àmín,
Gbogbo ẹ̀mí èṣù tó wà lára tiwọn náà, Olúwa ẹ bá yí kúrò.
àmín, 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 àmín ní orúkọ Jésù.
Jésù Kristi Olúwa wa. Are you happy now?
I am more than happy. Thank you. I'm going to prepare your favorites.
Lórí àwọn wa ìpè abiyamọ
Thank you. Mo dé tán. Ẹ ṣé.
Yé sílẹ̀ fura sí lérí ọ̀rọ̀ ṣẹlẹ̀.
mẹ́fẹ́ àṣẹ ń bẹ.
Wọ́n sàlọ́ ní kẹ́ máa fura sí wí lágbájá ẹ̀ ló lè ṣerú iṣẹ́ báyìí.
Ìyá Fẹ́mi ìfura sẹ́ni kankan. Nígbà tí kì í ṣe pé bóyá Olúwa ẹ̀ gbàdúrà wípé kán jí ọmọ òun gbé.
Àbí?
Mọ́mì, mo ti sọ fún yín láti day one. Olóyè burúkú boyfriend sister mi yẹn tó máa ń kó ike ọ̀dà paint 10 sórí kiri yẹn, bọ̀bọ́ yẹn ló máa ṣiṣẹ́ yẹn, èmi ti mọ̀.
Lẹ́kan.
Wàláì.
Kí ló dé kó o ti Láwí sí ìyá rẹ̀?
Ah, bí a ti wá lè pé èmi mo dàrin wọn rú.
Ó dẹ̀ sílé létí mi.
Àbí?
Ẹ dúró, èmi fúnra mi ò dẹ̀ fún. Òótọ́ ọ̀rọ̀ máa wà nínú nǹkan tí Lẹ́kan sọ. Ẹ wò, ń bọ̀. Níjọ́ tá a bá rí ibi, òun ni bí ń wọlé.
Kí bàbá ọmọ bá ti rà nílé.
Hello, inspector. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ Lucia. Ẹ wo, àbúrò ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń fi àwọn ọ̀rọ̀ kan tó important tó mi létí ni tí èmi ò tiẹ̀ lọ sí rárá tẹ́lẹ̀. Àti ní suspect. Yeah, boyfriend ẹ̀ Lẹ́kan yẹn. Yeah, ó ní reason. Bẹ́ẹ̀ ni. Okay. Mi ma address ẹ o. Alright, a ṣe findings, ma get back sí yín. Ẹ ṣé, God bless you. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, odidi ọmọ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Okay, ma get back sí yín. Alright, thank you so much.
Ẹ tètè gbé gbèsè o, kẹ́ ẹ tètè la fọlọ́pàá mú ni o. Rádaràda.
Ó mọ nǹkan tá a máa ṣe ń sìn. A ṣe ń lọ ìsìn gbogbo buttons tó bá lè tẹ̀. Ṣé tí wọ́n sì wà àwọn tó bá mọ̀ tó lè connect tá a fi máa get address lè bọ̀bọ̀ yẹn.
A máa mú nǹkan kékeré tiẹ̀.
Ó yá fẹ́, jẹ́ ká máa lọ
Màá wá wọnú.
Ẹ tètè máa lọ, Ọlọ́run á mú, Ọlọ́run á ṣe ń rírí.
tiwa. Àmín o, àmín o.
Ẹ rọra ń bẹ̀ ni o, rọra o.
Yes, ma. Tó fẹ́ ni mo ṣe kó.
Àbí? Ẹ rọra o. Hey! Ah, ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ yìí, láti ọjọ́ tán ti mú Lucia kúrò nílé, ọkàn tèmi ò balẹ̀. Ojoojúmọ́ ni mò ń ronú pé kí lọmọ yìí lè ṣe tó máa fi kidnap ẹ̀. Ìwà wo ló wù, ta ló ṣẹ̀ tó fi máa kidnap ẹ̀? Ọkàn mi ò tiẹ̀ balẹ̀ rárá nínú ilé ẹ̀.
Kókó kókó ń bẹ jàre. Ṣé wọn rí i pé ìgbà tó ti gbé lọ, gbogbo oúnjẹ tí mò ń jẹ ìgbà tó wà ń bí, Kò dénú mi rárá. Ṣó wá dé yìí tí mò ń jẹ yìí, ìgbà tán gbé lọ, ó dé sàlẹ̀ ẹkùn mi bámúbámú.
Ọ̀rọ̀ gidi náà sọ, ọ̀rọ̀ ọlọ́pọlọ náà sọ jáde. Jọ aláàánú ara Samaria lẹ́nu tiẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí Lucy àfojú ẹ̀ rí. Ṣé o ti gbàgbé ni? Ṣé jọ má bínú, ṣé wò rí pé a ní fọkànbalẹ̀ nulẹ̀ láti gbà tó ti gbé lọ? Jọ ṣé wo fún re ò ní ẹ̀mí ìfọkànbalẹ̀?
Ó wà lóòótọ́.
Lucy àtọ́ yẹ pé gbogbo nǹkan tá a bá gbé alámọ̀ gbé àmọ́ rírìn àmọ́ kọ́kọ́ ṣe lójú ẹ̀. Wọ́n wá gbé wèrè lọ bí kókù dànù kó má padà wọnú ilé yìí ló ń ṣe mí.
Bùnmi, Bùnmi, téèyàn bá tiẹ̀ torí epo jẹ́ṣu, èèyàn á torí iṣu jẹ́pò. Tábà tiẹ̀ wo tèèyàn kankan, ó rò táwọn ọ̀gá gbogbo ṣe ń dààmú lórí ọmọ yìí látọjọ́ ẹ̀. Nǹkan tó ń ṣe mí nìyẹn náà.
O ní point fún ìtòsọ ẹ̀ tabaníkàwọ́ ti màdámù àti ọ̀gá wa. A wò pé kí rẹ̀ má ṣẹlẹ̀ tó rábíamọ ni wọ́n, àbíamọ dẹ̀ la wa náà. Àmọ́ tabaníkà fi ti dídà Lucia, ká má pàdé mọ́. Bí kan pa kó má padà wálé mọ́ ló ṣe. Nǹkan tó fojú mi rí, ṣé bí mi àti ìdájọ́ wà nílé ojú. Wá bí ní nǹkan tí mo wá ṣe bí mo ṣe débí.
Ẹ mò ń bọ̀ mà.
Hello. Fúnkẹ́. Fúnkẹ́. Bímpé. Hello. It's me now, èmi ni Johnson. You guys come out.
Johnson. Ṣé
Ah, Johnson, what's up?
Ẹ jọ̀ọ́, mo ní the address ilé ilé kan ni. Like ASAP, mo sáré ní ilẹ̀.
Lẹ́kọ̀ọ́.
Address lẹ́kọ̀ọ́.
Èmi mọ̀ bí.
Okay, please, so you describe it for me.
Ilé òde wa jìnnà sí báyìí. Ṣùgbọ́n pọ̀ ti dé estate yẹn.
Okay.
Wàá ti rí plot 2 lọ́wọ́ left yẹn. Wàá ti rí ilé yẹn bẹ́ẹ̀.
Okay.
Kò ṣe kò sí ṣáá Johnson.
No, kò sí problem. But any of you wo ló ní nọ́mbà ẹ̀?
Èmi ò ní nọ́mbà ẹ̀ o.
Èmi ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Eléyìí tó ń wá kìnnìkìnnì tó ṣàn pé kò sí problem.
Kò sí problem.
Okay. Nọ́mbà ẹ̀ nìyẹn.
Johnson.
Ó ṣàn pé kò sí problem.
No. You guys just.
Oh, sure.
No, kò sí, you guys just.
Kò sí problem àbí kí n tiẹ̀. Kò sí problem, jẹ́ ká lọ wàhálà ẹ̀ pọ̀.
Hello, hello, hello. Mo ń gbọ́, mo ń gbọ́. Ẹ o, ẹ o, ẹ gba 5 million yín ni o. Ẹ 5 million ló wà important. Ẹ wo àwọn òbí ẹ lówó, àwọn òbí ẹ ló wọ́n máa san. Wọ́n máa san ẹ. Ẹ má fi sílẹ̀ o. All right. Ẹ ṣé, ẹ ṣé.
Ṣé pé Bùnmi ló ní kó kidnap sister mi? Ah.
Wọ́n sórí tí máa jọ bàtà lẹ́sẹ̀ tí máa fi kó gbájú fún ẹ, etí ẹ máa yà ní idiot. Ẹ wo, ẹ bá mi tọ́jú ẹ dáadáa ni o, ẹ bá mi tọ́jú ẹ tí tó fi máa jẹ́wọ́. Ẹ má ẹ tètè o, kó má lọ gba bẹ̀rẹ̀ bọ́lẹ̀ sá lọ o. Bí mo ṣe ń tọ́jú ẹ̀yin domestic workers mi tó, kí ló dé, kí ló fẹ́? Máa pè yín kẹ́ fìyà jẹ́ gidi ni. Idiot.
Ṣé ti fẹ́ wọlé mọ́?
Kí ìwọlé má sì síta ní ọdún. Ẹ̀sùn ni wèrè. Nǹkan kan náà kúkú ní gbogbo yìí. Má sùn sí.
Why suffering yourself, madam? Kí ló tó kidnap ọmọ ọ̀gá ẹ̀, and why did you kidnap her? Kí ló tó bá ipò ti sọ láti kàn wá ti lọlé láyọ̀ àtàláfíà? So tell us. I am waiting. Talk.
Ọmọ náà ni mo fẹ́ sọ.
What do you want to say?
Máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
I'm listening.
Èmi ni mo rán àwọn guys ẹ pé kó kidnap ẹ. Ṣé rí ọmọ ọ̀gá mi Ó yà wèrè gan. Gẹ́gẹ́ bí mo yẹ sọ fún yín tẹ́lẹ̀, ẹ mọ́ fẹ́ kẹ́ ẹ bá mi kidnap ẹ, kẹ́ ẹ gbowó lọ́wọ́ àwọn òbí ẹ torí àwọn òbí ẹ náà lówó lọ́wọ́, wọ́n lówó lọ́wọ́. Tẹ́ bá ti wá gbowó yẹn bóyá kẹ́ ẹ béèrè bí 5 million.
5 million.
So nǹkan tó ń sọ ni pé káwa ṣáà ti gba owó ká fi ṣe tiwa, ká máa ṣe fàájì lọ.
Rárá o, nǹkan tí mo sọ kọ́ nìyẹn, nǹkan tí mo sọ kọ́
Kí ló wá ń sọ tó ń gbọ́ pẹ̀pẹ̀?
Nǹkan tí mo sọ ni pé tẹ́ bá gba bóyá bíi 5 million, ẹ fẹ́ mi ní bóyá bíi 3 èèyàn adẹ́kùn 2 ẹ fi ṣòwò.
Dákẹ́jọ́! Where they bring you come from? Who be this?
Ìwọ láìkí owó jà wá lọ.
Àbájọ tó lọ tóbi burúkú sí bọ́dì. Kí ni bí fóòmù mú ká fóòmù.
Ó pọ̀ yẹn yẹn, ó ga jù.
Ìrí torí wa, ó láìkí owó jà wá lọ àbí? Tá bá fún ẹ 3 million 5 million yẹn ó lè dáná. Tá bá gbé 3 million yẹn fún ẹ ó lè ka.
Aláyé wọ́n má tiẹ̀ bá pariwo ń tiẹ̀ jàre, sórí nǹkan tí òye yàn á máa jẹ́ kó yé yàn ń tà wá ni. Sórí owó tó ń sọ yẹn ₦5 million yẹn 10% làwọn máa ń fún customer. 10% yẹn wá jẹ́ èlò nínú 5 million, èlò ló máa gbà yẹn?
500,000 ni.
O ṣáà ti gbọ́ 500,000 naira yẹn náà ti tú ẹ̀ náà, business wo ló fẹ́ ṣe?
Ọlọ́run ó lè má gba salary yẹn rí.
Ah, rárá wa, 500,000 ó kéré, ó kéré, ó kéré sí 5 million.
Kọ́rọ̀ ajé ẹ wálẹ̀, ó ti kó sókè jù.
Èmi náà.
Wá kí ló ń ṣe ẹ? Ayé ẹ̀ dẹ̀ máa làbà ni. Ṣáwa jọ kọ́màǹtẹ́ gudigudi. Wá ọgbẹ́ni mọ̀ kó lè ṣe ló lè ṣe kí ni kó gbéra lọ síbẹ̀ kó lọ gbowó kó gba 5 million. Wo bí 500,000 wá ti ṣe kí ni wá ti fún ẹ. Bẹ́sẹ̀ ẹlẹ́jọ́ kó Kawasaki sílé yín tó bá dẹ̀ gbà.
Ọlọ́run ṣẹlẹ̀ ẹ filẹ̀, customer is always right. Ẹ bó ṣe wà ya máa ṣe dáadáa because ẹni tó ṣe kan tó dùn yàn lẹ́nu ó lè padà ṣe kan tó máa dùn mọ́ lọ́la. A máa ṣe gbogbo ẹ̀ dáadáa.
Everything.
Everything. Everything ṣe lè wá àbá ẹ ṣe.
As per many people gan ló kálàyé jẹ. Many people ló kálàyé jẹ.
Ẹjọ́ èmi náà kọ́, ẹ wo Lucy àṣẹ mi, ó ṣe mi, ó ṣẹlẹ̀ dà mí.
Bùnmi! Bùnmi!
Yes.
Ó ń ká mi lọ́wọ́ àbí? Bọ́sí bọ́sí bọ́sí. Jọ torí Ọlọ́run. Mo fi bẹ̀ta ló kiri ìbàlẹ̀ yìí. Answer the question fún ẹgbẹ́ ẹ̀kọ́ madam ta ló kiri ìbàlẹ̀ yìí.
Iṣẹ́ tèmi kọ́ ni iṣẹ́ Ṣadé.
Can you just imagine? Ẹ wọ̀rọ̀ ṣẹ́ wọ̀rọ̀ ọ̀dẹ ọ̀rọ̀ òpònú tó ń jáde lẹ́nu ẹ̀. Ìwọ kò lè clean. I'm talking and you're standing. Look at that now. Mo lè máa fún ìgbà tí ń sìn, you're stupid ni. Can you just imagine? Ó ní pé orí ẹ̀ ò tiẹ̀ pé àwọn ìjọba kò fi lọ́pọlọ olùkọ́ fi tóbi òṣì ọkọ̀ ń jẹun sí wa lọ́rùn. Ṣe fẹ́ gbọ́? Like, I'm sick and tired of all these people. Ẹ bá mi sack wọn. Mi ò fẹ́ rí wọn nílé mọ́. No! I'm done with you guys. Mi ò fẹ́ rí wọn mọ́. Ẹ bá mi sack wọn kọ́ máa lọ. Ah! What rubbish!
Lucia, tí n bá sack wọn jọ, ṣé ìwọ ló fẹ́ máa ṣe house chores mi àbí màá máa ṣe house chores fún ara mi?
Mommy, there are a lot of people out there tó ń wáṣẹ́ tí wọn ò ríṣẹ́. Ẹ wà àwọn ilé ìpẹ́ kàn tóbi sí yín lọ́rùn, wọ́n kàn jẹun sí yín lọ́rùn. I don't want them again, mommy. I don't just want them. Just tell them to leave this house this minute.
Dear daughter, be calm. Ah! Just calm. Àwọn tó ní kí n serve wọn náà ní family tiwọn náà tó ń jẹ nínú owó tí wọ́n ń gbà. So tó bá tí n bá sack wọn sí, how do they feed their family?
Oh, mommy, ẹ fẹ́ sack wọn àbí? It's fine, it's okay. Kò sí wàhálà. Kí mọ́tò rẹ̀, ẹ lè gbọ́ mọ́tò yẹn wọlé fún mi. Nonsense!
Kó tó di pé ó dé láti lóyìnbó, mọ́mí ẹ̀ tó jọ̀gá wa, wọ́n máa ń kẹ́ wa bí ojú, wọ́n ń kẹ́ wa bí ọmọ ni. Wọn ò jẹ́ ká mọ̀ ìyàtọ̀ nínú ẹrú àtọmọ. Àmọ́ látìgbà tóun ti dé, kò fẹ́ rí mi wá látọ̀ rárá. Gbogbo nǹkan tá a bá ṣe kò kí ń tẹ́ lọ́rùn, ó máa ń ní wá lára ni. Òun ló jẹ́ ká mọ̀ wípé ọmọ ẹrú ni wá.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ mo fẹ́ sọ ìgbà.
Then talk.
Ìgbà tó yá wá sọ fún mọ́mí ẹ̀ pé kán lè wà dànù. Ṣé gbogbo ọdẹ mọ̀ pé kò sí iṣẹ́ ń gbòòrò mọ́? Iṣẹ́ iná mọ́ iṣẹ́ mo fi tẹ́kẹ̀ ara mi.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀?
Mo wá lọ bá àwọn guys pé kán jọ kọ́ kidnap ẹ̀. Kọ́ dẹ̀ gba 5 million. Yí pé nínú owó yẹn, èmi náà rí nǹkan fi tẹ́kẹ̀ ara mi.
That's all. Are you sure?
Yes.
Okay. So you're sure that's all? Kò sí wàhálà, meeting tó ti jẹ́ wàá lọlé, don't worry, wàá lọlé. Àmọ́ ká lọ fún ọ̀gá ní report nítorí ti stress iwájú. Guy, let's hit it.
What?
Lágbára Ọlọ́run, eré náà la máa rí. Àní ìbànújẹ́. Lẹ́kan smile now. Ó sì ní kó má bínú.
First and foremost, o ṣe pé o tiẹ̀ fún mi ní ọ̀nà ẹ̀ pé mo pè é, o dá mi lóhùn. Tó bá jẹ́ pọ́mọ mi ni, ó máa kọ́ bluff mi ni. But then tí wọn náà bá rò dáadáa as a parent, tí rẹ̀ bá ṣẹlẹ̀ sí sàkání, ẹni yẹn náà ló máa kọ́kọ́ rí bí suspect because ìwọ àti ìyàwó ẹ̀ náà lẹ́jọ́ wà níjọ́ tó ń kidnap ẹ̀, ọ̀dọ̀ ẹ ló dágbére, ìwọ náà lẹni tó rí gbẹ̀yìn kó tó di pé ṣẹlẹ̀ ṣẹlẹ̀. So má bínú. And lórí ìyà tó ń fi jẹ ní police station, I'm very, very sorry. And I'm promising you that I'll make up for it.
Okay, thank you. Sí wàhálà.
Smile now, Lékan.
It's alright, ma. Wọ́n kàn jẹ́ pé ìyà tó fi jẹ mí ní police station yẹn pọ̀ gan ni.
Tí má bínú. Ẹ má gbàgbé, wọ́n ní nǹkan tá a bá jìyà fún kì í tọ́jọ́, nǹkan tá a fara ṣiṣẹ́ fún wọ́n lòun ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Wàá tún fi appreciate ìyàwó ẹ̀ more ni, right?
It's alright.
Mo ní package kékeré kan fún ẹ. So excuse me.
Thank you, mommy.
Lucia, tọ́jú ilé kò mọ́ bọ̀.
Ma, I will see.
Ẹ̀gbọ́n ẹ̀yin náà fà nǹkan yín mọ́ra. Mọ́mì ṣàtìlẹ́ ẹ bá mi fà wọ́n mọ́ra. Ìyàwó yín náà ni wọ́n.
Thank you.
Mi ò bínú mọ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ èmi àti mọ́mì náà ní àjòkó yìí. So wọ́n tí ẹ fẹ́ bá wa sọ, wọ́n fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni. Daddy, lákọ̀ọ́kọ́ náà mo fẹ́ kọ́kọ́ kí yín kú oríire.
Àwẹ́ àkórí rẹ̀.
Kórìíre náà.
Ìdí tí mo fi ń kí yín kú oríire ni pé ṣe rí ní bá ṣe jókòó yìí, mo fẹ́ kẹ́ mọ̀ pé double celebration ni tá à ń ṣe lénìí. Àkọ́kọ́, mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run ti gbàdúrà wa. Bẹ́ẹ̀ ṣe ń wù wá yìí, nǹkan ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ọlọ́run ti ṣe fún wa débi pé a ti lè sọ pé àwa náà ti wà òkè níwọ̀nba. So nígbà táwa wò, èmi àtàwọn àbúrò mi àwa jọ jókòó, àwa jọ wò pé kí la lè ṣe tí àfin ní di pé a tún sọ pé kí o à lówó lọ́wọ́ mọ́ o, torí a mọ condition wa and a dẹ̀ mọ wàhálà tẹ́yìn náà ń go through lórí ọ̀rọ̀ wa. So a dẹ̀ fẹ́ ya ọmọ onínàkúnà. Lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn owó kan wọlé sọ́wọ́ mi. Yes ma. So mo wá fẹ́ wò pé okay, báwo mo ṣe lè lo owó yìí, báwo mo ṣe lè utilize ẹ̀ tó yẹ pé kò ní di pé gbogbo ẹ̀ lọ tán. So mo wá bẹ̀rẹ̀ pẹ̀lú pé kí n invest lórí àbúrò mi. So bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti ṣe UK visa fún. So he will be traveling to Manchester any moment from now.
Yes, mom.
Ó ti.
No, wait, wait, just like that. Oh, without informing anybody.
Ọ̀gá yẹn, ọmọ yìí máa ga o, ó máa ga fún yín o.
Okay, bó ní ẹ ti rówó tẹ fi ń ṣe visa?
Ẹ wò, daddy, ọ̀rọ̀ yín yé mi. Ṣé rí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé gan, ó yé mi. Ẹ bọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé à ń ṣọmọ bẹ́ẹ̀ mọ̀. Yeah, we change and nǹkan ti yàtọ̀. The thing is, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo pàdé lady kan and ó love me, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ gan. So ó jẹ́ ọmọ olówó. So òun ló ń tọ́jú mi tó ń fún mi lówó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo ń kójọ tí mo fi ń ṣe nǹkan tí mo ń ṣe.
Lady.
Ṣé a lè mọ lady yẹn?
Of course. Of course. Very soon mo máa mú wá kí officially.
Ṣé ó mì pé a máa mọ lady yẹn kó tó di pé òun travel àbí?
Bẹ́ẹ̀ ni, kó tó lọ.
Ó better.
Torí I can't lose my money, lose everything, and lose my son.
Ah, Ọlọ́run tẹ̀ ní jẹ́, you won't lose them.
Ah, Daddy, ṣe rí, mo mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe kò máa jọ yín lójú. Àgbà tí Ọlọ́run ti gbàkóso nínú ayé ẹ̀gbọ́n mi, èmi àtàbúrò mi, láti ń ṣá láti make sure pé gbogbo nǹkan tá à ń ṣe kó lè máa dùn mọ́ yín nínú. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ṣe ṣàlàyé, kò ń ṣe surprise ẹ̀kọ́ tá ní fún yín nìyẹn. Àkọ́kọ́ máa appreciate pé bó tẹ̀ yẹ pé a fẹ́ ya ipá ta tẹ́lẹ̀ kọ́lọ́run tó rà wá padà, ẹ ṣe endure, àdúrà yín náà ṣì ń gbà lórí wa. Ṣe rábúrò mi tó jókòó yìí, òun náà ní package kékeré kan láti present fún yín.
Ó ti.
Mosquito.
Sọ̀rọ̀ náà.
Daddy, I have a surprise for you, sir.
You?
Yes, sir.
Mosquito.
Bẹ́ẹ̀ ni sir.
Irú surprise wo ni?
Tẹ bá rántí ngbà kan sir, tá a gbé mọ́tò yín jáde.
Tẹ jí mọ́tò mi. Later tẹ wá sọ pé ó bàjẹ́ lọ́wọ́ yín ni.
Wọ́n ló bàjẹ́.
Ẹ jẹ́ kí n yanjú ẹ̀ fún wọn, mo mọ tí mò ń sọ. Ẹ mò ń gbọ́.
Ó damage ni daddy.
Ẹ dáa, ẹ dáa.
So I just want to tell you now that pé mo ti bá yín ra mọ́tò mi nítorí tá a bàjẹ́ lọ́dún yẹn. I bought a new car for you. Ó dẹ̀ wà nísàlẹ̀ bá yín sọ̀rọ̀ yìí.
Mosquito.
Sir.
Ó ra mọ́tò.
Bẹ́ẹ̀ ni daddy.
Ẹ gbà mí kókókó, ọkọ mi ó ra mọ́tò fún bàbá ẹ.
Ló kó ra mọ́tò kan ló má tà ń sí o, bó ló ti rówó ra mọ́tò?
No, that is true. Mo mọ̀ pé o ò ní parọ́ fún mi. Níbo gangan ni source owó mọ́tò yẹn ti wá?
Torí àmọ́ tẹ́ ẹ fẹ́ máa ń ṣe tẹ́lẹ̀ o. Ẹ bó ló ti wá rówó ra mọ́tò?
Well, actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ń lọ lọ́jọ́ kan.
Abẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ṣeré wa. Inú wa dùn, ara wa yá, abẹ́ igi òrombó. Fún mi lówó.
Kí n fún ẹ lówó?
Ẹ fẹ́ jẹun.
Ó fẹ́ jẹun.
Igi òrombó, ibẹ̀ la gbé ṣeré.
That's 500 mi dẹ̀ nìyí o.
Fún mi lówó.
Ìwọ̀n bí tó kú màá dé. Ṣé omi lè máa lọ?
Ó máa ṣe kíní kan fún mi.
Kí ni ẹ?
Wà lọ ta 1536 national.
National 1536.
1536.
Ṣé owó kékeré ni kí n fi sínú àbò ńlá?
Ìwọ ló mọ̀, èmi tún lọ.
1536.
Ẹ wo bó ṣe rí náà nìyẹn, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ yẹn.
Àṣẹ báyìí ló dùn tó Olúwa. Ó máa ṣe o. Ṣé pé lójú ẹ̀mí wa tòótọ́ àwa náà máa witness ó yá níbo mọ́tò náà wà?
Ó wà sálẹ̀ báyìí. In fact, ẹ jẹ́ ká lọ daddy.
Ó yá, ẹ jí a lọ, àwọn ọmọ mi.
Mosquito.
Sir.
Mosquito.
Yes, daddy.
Àwọn ọmọ tí mo ti fi ẹ̀mí condemn, tí mo ti write off, náà wọ́n ń gbé nǹkan rẹ̀ ṣe báyìí. Ètò wa kéré jù nù wọn ló wá ra mọ́tò fún bàbá wọn. Ọlọ́run ẹ̀ tóbi o.
Ó tóbi lọ́ba, inú mi.
Ọlọ́run máa tóbi lọ́ba.
Kárí ọkọ mi, kárí ọkọ mi.
Má bọ̀.
Ah, daddy.
Máa ní ó máa bọ̀. Á dà fún ẹ.
Àmín.
Ara rẹ̀ á lé.
Àmín.
Kò ní bàjẹ́.
Àmín Jésù.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe.
Àmín Jésù.
Sórí oríire tó kó wọlé yìí kò ní jáde.
Àmín Jésù.
Èṣù ò ní kó jáde. Bó ṣe wá ya ọmọ dáadáa ń sìn sí rere bẹ́ẹ̀ ló ṣe máa continue.
Àmín Jésù. Àmín Jésù.
Ayé ò ní polówó Bó ṣe dùn mí nínú yìí, ọmọ á dùn wọ́n.
Àmín Jésù. Àmín Jésù.
Àmín. Wọ́.
Daddy, ẹ spread the prayer yẹn náà.
Ẹ jẹ́ kí àdúrà yẹn lọ́dọ̀ tàwa náà.
Kẹ́ ń jealous.
Ọ̀gá.
Àmín o.
Ó easy, ẹ rí njọ́ tí ìwọ náà bá ra mọ́tò fún mi, wàá gbàdúrà.
Daddy, Bọ́lẹ̀ fún mi ààrẹ ìgbà.
Mi wọ́. Irọ́, njọ́ bá ra mọ́tò fún mi.
No, no, no.
Tí wọn náà bá lè fi Manchester dé.
Ọmọ máa sẹ́ǹdẹ̀ ni.
Olórí burúkú bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ aṣí ẹ̀rẹ̀ wà tóbi nítajà bọ́ọ̀lẹ̀.
Wúrà ọ̀la ìwọ tí mo fi ń yangàn níbi gbogbo àti òsè èèyàn lára rẹ̀.
Ọ̀rọ̀ tí ó bá jáde lẹ́nu yín, ẹ máa sọ tàṣẹ́tàṣẹ́ ni, àdúrà sì ní kẹ́ ẹ máa gbà. Ṣé ti gbọ́?
Now, mi ò bẹ̀ẹ́ mọ́.
Gẹ́gẹ́ bí olórí inú ilé, I want you to go in there and apologize to my mother.
It's not possible.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, adé ń bẹ sọ̀dẹ̀ ń jẹnu fún ń jẹnu fún. Ṣé o mọ̀ pé kò sóbìnrin tó lè ṣọkùnrin ni?
Exactly my point.
Jerry, má jẹ́ try. At this point, ó ti dé ibi báyìí fún mi and I'm done. I'm no longer interested in this marriage.
Kò sí kékeré ẹ̀kọ́ tí ọ̀pá rí bẹ́ẹ̀ sì ni òní ní àkàlàkọ̀ tí ọ̀pọ̀ gbogbo Ọlọ́run. Ìní ní fún sọ́sọ́ tó lórúkọ ṣe dáhùn sí gbogbo ẹgbẹ́ wọn fún ṣe lórúkọ ṣe àti òfò.
Wọ́n ní ìyá àyàn Ọlọ́run èèyàn nílé ayé ni. There was nothing I could do. Just find a place in your heart to forgive me.
Àṣẹ ń bẹ lórí àwọn wa, ìpè abiyamọ mẹ́fẹ́. Àṣẹ ń bẹ lórí àwọn wa o, ìpè abiyamọ mẹ́fẹ́. Ayé ń lọ adẹ̀ ń tàn, agbọ̀rọ̀ dún gbọ̀rọ̀ wa rò. Òbí ẹ̀ rọra ṣe pẹ̀lú ọmọ òun ẹ̀. Ìpè abiyamọ mẹ́fẹ́. Òbí má sọ̀rọ̀ òdì sáyé ọmọ rẹ̀. Ìpè abiyamọ mẹ́fẹ́. Ọmọ mi torí rẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Ọmọ mi torí rẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Torí ọmọ náà ṣàlà ṣe ń gbáyé. Torí ọmọ mà ní. Ọmọ yìí má pa mí, má pa mí, tó bá yá di má para rẹ̀. Ó jẹ́ yá gbẹ́jẹ́ mọ́ wa, má wùwà èpè. Má wùwà èpè. Òbí ò ẹ rọra ṣe ẹ. Ọgbọ́n lolúdára fi ń lolú ọ̀rọ̀ ẹ̀yin òbí. Ẹ̀yin òbí wa. Ìmọ̀ràn náà ní kẹ́fì máa bá wọn lò. Ìmọ̀ràn ní kẹ́ máa gbà wọ́n. Kẹ́sí wọn ń gbẹ̀rẹ̀ pàkọ́ lẹ́wà fún. Ẹ̀yin lọ́lọ́run wọn. Ọmọ tá a kọ́ tá a kọ́ àgbélé tá a kọ́ tá. Ìpè abiyamọ mẹ́fẹ́. Ìpè òbí láyé ọmọ ó ní ipa púpọ̀ ṣẹ gbọ́. Bẹ́ẹ̀ ni o. Ìpè abiyamọ mẹ́fẹ́. Àdúrà ni mo gbà fún yín, ọmọ mi wà dàgbà wá dògbò. Àdúrà lèmi ṣe fáwọn ọmọ mi wà dàgbà wá tọ́lá. Àdúrà mo ṣe fọ́mọ mi ò ọmọ rẹ̀ àtẹ́tẹ́. Àṣẹ ń bẹ lórí àwọn wa, mo ṣe ní ká rọra lò. Èpè òbí ò dáa lórí ọmọ. Èpè òbí ò dáa o lórí ọmọ. Gasco Films Production ló lẹ́gbàá yẹ. Gasco Films Production ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n.